àpò ìkà. Ó ti show pé Àdúrà kan ló ń bẹ chat, bọ̀bọ́ yìí ló ń bẹ chat. Lẹ́yìn tán bẹ́ẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ yẹn, Yomi sì wá wò pé láyé sẹ́, òun ò ní gbà, òun á pò sẹ́, òun á ṣe kinní kan sẹ́. Lẹ́yìn tí Dàmọ́lá ti jẹ́wọ́ o, ó wá ní ṣé Dàmọ́lá nídìí, ṣó ní lọ́ọ̀yà? Ìyẹn dẹ̀ ní lọ́ọ̀yà. Ẹ̀gbọ́n ẹ̀ ti mú lọ́ọ̀yà kan wá tá a mọ̀. Ìwọ ṣẹ̀ṣẹ̀ tún ní o fẹ́ fún ní lọ́ọ̀yà tó máa wá máa bá a rojọ́. Bọ̀bọ́ yẹn ṣàn ń ó náà ń deny according to Dàmọ́lá. Dàmọ́lá dẹ̀ ń sọ ń bẹ̀ yẹn pé "Ah, òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, kó ń ṣẹ́jú sóhun." Ọjọ́ yẹn náà ni ó parọ́ pé bàbá Mohbad béèrè question lọ́wọ́ ọmọ yẹn, ní bàbá ò béèrè question kankan ní ọwọ́ òun, pé ńgbà tóun wà ń bẹ̀, according to bí ó ṣe ń sọ ní ibẹ̀ yẹn. Now, nígbà tó fẹ́ fún ọmọ ní lọ́ọ̀yà, tó sọ pé Àdúrà ló ṣe nǹkan, tó dẹ̀ sọ pé òun jà fún justice fún ẹ̀gbọ́n ẹ̀, tó tún fẹ́ implicate àbúrò, tó sọ pé ó fẹ́ gba lọ́ọ̀yà fàdúrà pé wọ́n tiẹ̀ lè impersonate ẹ̀, pé wọ́n ti mú olè yẹn, pé Àdúrà now ó yá, máa bọ̀, ọmọ mi ní ẹ jẹ́ kí n bá àkẹ́ nǹkan kan gbọ́dọ̀ ṣe é, tó wá jẹ́ pé Àdúrà yẹn ni wọ́n ń ṣiṣẹ́ against, ọ̀rọ̀ yẹn ti ní ọwọ́ nú. And traces tá a rí, mi ò ní sọ́nsìn, mo máa tọ́jú ẹ̀ pamọ́ torí ara àwọn evidence tó máa wúlò ní tó bá yá pẹ̀lú ibi tí Yomi ń lọ, so á lè dàbí knockout ṣe get. Ẹ mọ̀, ẹni tó bá ní nǹkan lọ́wọ́ àtẹni tó rò bóun ní nǹkan lọ́wọ́, á ní máa jó lọ sẹ́. Owó Tó bá ṣẹlẹ̀ àtàgbẹ́jọ́ dé court, wọ́n ti dájọ́ lọ, ọmọ ti sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín.
Ọjọ́ yẹn náà la débẹ̀ yẹn. O ò lè ní o mọ nǹkan tí àwọn people yẹn tán fẹ́ wá ṣe. Wọ́n wá ń bá wa pé àwọn fẹ́ bẹ̀bẹ̀ pé Dàmọ́lá máa lọ ṣe fídíò, á dẹ̀ ṣe conference láti pariwo, láti sọ síta pé kán mọ òun borúkọ Àdúrà jẹ́ ni, Àdúrà kọ́ ló ṣe o. Ó ti ṣe fídíò yẹn gan. Nígbà tí lọ́ọ̀yà yẹn ń ṣò fídíò yẹn tó ní kán withdraw case, a ní à lè withdraw case. A ò, èmi ò ń ṣe lọ́ọ̀yà, màmá ò ń ṣe lọ́ọ̀yà, lọ́ọ̀yà wa ò wá bí. Tẹ́ bá tiẹ̀ máa lẹ́nìtìn láàrin ara yín, á jẹ́ between you and our lawyer, ṣe understand? So ó wá ní ká withdraw case, a ní à withdraw, pé kò possible. Ẹ wá ṣò fídíò tí Dàmọ́lá ti ṣe pé kó kọ́kọ́ lọ release fídíò náà, ẹni kó má pé kò lè release fídíò, pé ká kọ́kọ́ withdraw. A dẹ̀ withdraw case yẹn. The next thing, àmọ́ bí Yomi ṣe gbọ́ tó yẹ ní, ah, àwọn náà ti withdraw case. God so good. Máa nǹkan wà lọ́dọ̀ Latisne, wọ́n ń pe máa yẹn ní Onílé àti Arífá. Nígbà tó fi fídíò yẹn wọ̀n mí tí mo wò ó tán, mo wá ní, ìwọ Onílé o, brother, ẹ wá, Arífá, ẹ wá, èmi nìkan kọ́ mo máa rí kinní àti woman kan tó tẹ̀lé wọn. Mo náà inú ẹ̀ witness ẹ̀. Àwọn náà dẹ̀ wo fídíò yẹn tí Dàmọ́lá ń sọ nínú ẹ̀ pé ẹ òun lòun ṣe kinní. It's not under duress, lọ́yẹ̀ ló ṣe fún wọn rí bó ṣe ṣe ń bẹ̀. Ó sọ̀rọ̀ ń bẹ̀ pé Àdúrà kan. Mo níyẹn lásán, ẹ̀yin náà ti rí, mo mọ̀ ọ́ mọ̀ jẹ́ kẹrí ni. So kẹ́ ẹ lè lọ máa sọ fáwọn èèyàn platform yín pé Àdúrà ò mọ̀ ń pa kinní yìí o, àwọn kan ló kọ̀ fẹ́ lo level gbogbo scope àti nǹkan tó dẹ̀ fẹ́ lò, òun ló yí Ọlọ́run tọ́lọ́run ò dẹ̀ nígbà àtẹlẹ́dàá Mohbad. Now, nǹkan tí mo wá fẹ́ fà lórí ọ̀rọ̀ Yomi ni pé fídíò tí wọ́n ń sọ yìí, fídíò yẹn, Àdúrà ní 3 years ago ni. Èèyàn kan tí wọ́n ti ní dárúkọ ẹ̀ ń sìn, ó wà nù fídíò yẹn àti ìyàwó.
Ẹni sùúrù kì í gbọ́ ẹ̀. Àdúrà ní 3 years ago ni. Sẹ́yìn confirm pé 3 years ago ni?
Àdúrà ló sọ bẹ́ẹ̀ ń sìn, ó ní 3 years ago ní fídíò yẹn.
Mọ̀ bí i 3 years ago ni.
Èmi ò tiẹ̀ tí ì wo fídíò yẹn yàtọ̀ sí 3 seconds tí mo wò yẹn. Kò sí, èmi ò ní parọ́.
Ẹ̀ka tó wà ń bẹ̀.
Ẹ máa gbọ́, Àdúrà wa sọ, ó ní èèyàn mẹ́ta, òun náà ló ń ṣàlàyé fún wa ń bẹ̀. Bó ṣe ń kọ statement ẹ̀, ó ṣàlàyé everything fáwọn ọlọ́pàá yẹn. Ibẹ̀ ni mo ti gbọ́. Ó náwọn mẹ́ta ló wà nínú fídíò yẹn, ṣe understand? Wùnmí, Mohbad gangan lọ́nà tiẹ̀ record fídíò yẹn according to Àdúrà, pé Mohbad gangan ló record fídíò yẹn, pé òun ti rí pé ìgbà tí ò ṣe nǹkan lòun kọ̀ fílẹ̀ ń bẹ̀. So fídíò yẹn, òun ni Dàmọ́lá wá rí nígbà tó ta fóònù yẹn fún kọ̀sà. Àdúrà ò delete àwọn kinní yẹn. Ó wá wo fídíò yẹn pé fídíò yìí o, òun akọ̀ọ̀ra cut níbẹ̀ according to him o, to Dàmọ́lá, pé fídíò yẹn Èèyàn bá àwọn mẹ́ta, òun náà sọ, ó náà mẹ́ta ló wà ńbẹ̀. Ó ní Mohbad mi, ó dárúkọ ẹni yẹn, so tí mi ò tí ní disclose orúkọ ẹni kẹta yẹn. So ó dárúkọ wọn, ó náwọn làwọn wá, ó náwọn lọ́wọ́ àánú fídíò yẹn pé Mohbad gan ló di fóòmù, according to bí wọ́n yẹn ń sọ̀rọ̀ nínú fídíò yẹn tó ń record, pọ́n fi bóyá ìyàwó ṣe yẹ̀yẹ́ àbí nǹkan pẹ̀lẹ́ nìyẹn. Ó ní fídíò yẹn bó ṣe wá rí yẹn lòun ṣe mọ̀ọ́mọ̀ cut bí 3 seconds láti fẹ́ fi wò pé tó bá rí yẹn, á believe pé fídíò ibi tí ó ti tóun ti sọ pé wọ́n pa èèyàn kan pó wà ń bẹ̀. Ó dẹ̀ send, ó nítorí ẹ̀ ló ń ṣe send 3 seconds video yẹn sí, bóyá á lè san díẹ̀ nínú owó yẹn. Tó bá wá sọnù owó, òun á kọ̀ block ẹ̀ ni. Mo ní sórí gbogbo game tẹ play sí, sórí ibi tó fẹ́ kó bá àdúrà dé báyìí. Mo ní sórí ibi tó fẹ́ kó bá àdúrà dé. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní àpò no, ìwọ àti Yomi lẹ́sìn jọ máa lọ máa drag ara yín. God so good, ó ti jẹ́wọ́, àdúrà ọ̀dẹ̀ mọ́ ń pa ẹ̀. So fídíò yẹn, ó dàbí pé inú fóònù Dàmọ́lá, inú fóònù yẹn ló wá wà. Àwọn ọlọ́pàá, mo béèrè lọ́wọ́ àwọn people yẹn pé alpha fídíò yẹn, pé ṣáwọn ti rí i. Má ní ẹni náà, àwọn ò tẹ̀ tí wò ó pé, but kò sí nǹkan kan nínú fóònù yẹn. Ó dàbí pé Dàmọ́lá ti delete gbogbo kinní yẹn kúrò ńbẹ̀, páwọn ò rí kankan nínú ẹ̀ yàtọ̀ sí 3 seconds tí wọ́n send ti sí àwọn táwọn rí pé wọ́n ò rí any phone. So way tó bá lè fi wá fídíò yẹn jáde, bóyá tó yẹ delete ẹ̀ yẹn, bóyá wọ́n sì máa lọ wá bá wa wá, òun ló máa wá wá jáde tó máa jẹ́ ká parí ọ̀rọ̀ tó ń lọ ní ọwọ́ yìí.
Ọ̀rọ̀ yìí ní bó ṣe jẹ́ o.
Do you understand?
Àwọn tí Wùnmí ń káàkiri pé wọ́n ní kó wá wo fídíò, wọ́n ní kó wá wo fídíò, ó wà ní so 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 place. Ẹ̀yìn ní ìsìn yẹn ní pé wọ́n ti delete fídíò, èwo la fẹ́ gbàgbọ́?
Ẹ jẹ́ kí mi tiẹ̀ béèrè question kan. King White, ẹ ṣe, you have really thrown a lot of light into this case.
Hold on, ẹ kí n
Tó bá ti sọ̀rọ̀ tán, àbí ẹ ti sọ face kan tán?
Irọ́, nǹkan tẹ̀mí ń béèrè.
Oorun ti ń kùn mí ní tí n bá ti sọ̀rọ̀ máa sùn.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain fún yín dáadáa. Now, wọ́n sọ fún àwọn people yẹn, according to àwọn yẹn ni o, ṣe understand? So fóònù yẹn ń sìn, ìgbà tá a wá lọ sọ́dọ̀ AIG pẹ̀lú Yomi Fabiyi tó wá ṣàlàyé fún AIG pé wọ́n wá, ok, àwọn people yẹn wá sọ fún Yomi Fabiyi pé nǹkan báyìí làwọn rí o. Àwọn dẹ̀ gbọ́ pé wọ́n ní ó fẹ́ ṣe press conference, cause ọ̀rọ̀ yẹn ló attach mọ́ press conference tó kọ.
It will look as if you are controlling him. Wọ́n wá sọ́ di nǹkan míì sìn. Leave him, let him do what he wants to do. Ọ̀yẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ. Wọ́n máa sọ́ di nǹkan míì sìn. Go ahead, please, network yín ò dáa.
Ok, so fídíò yẹn ń sìn, nǹkan tó máa ṣe ni pé fóònù tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá tí fídíò yẹn wà gangan, wọ́n máa mọ bí wọ́n ṣe gbọ́dọ̀ bá wa wá fídíò yẹn síta, ṣe understand? Tán bá ti wá fídíò yẹn síta, but according to mi ò gbọ́ tó rọ́ sọ fún Yomi, wọ́n ní kó lọ sí Ìkẹjà kó lọ gba kinní ẹ̀ wá, but òun ti embarrass commissioner police.
Àwọn tí Wùnmí sọ pé kán wá wò, kán wá wò. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, tó bá jọ share iCloud kan náà, at least fóònù méjì ló yẹ kí fídíò yẹn wà. Ó yẹ kó wà níbí, ó yẹ kó wà lọ. So ṣé bó
Nǹkan tí ṣẹ́rí, nǹkan tó máa jẹ́ ká rí fídíò yẹn sìn ni pé nígbà tó wà lọ́dọ̀ AIG, tán bá ti fi lè mú fídíò yẹn lọ tàbí tán bá mú fóònù yẹn lọ síbẹ̀, because tán bá mú fóònù yẹn lọ síbẹ̀, tí àdúrà bá ti login iCloud yẹn, bóyá a sì máa rí jáde, even kan delete ẹ̀, ṣe get, wọ́n sì máa padà rí, ó máa wà ń bẹ̀. Wọ́n á wá mú fídíò yẹn jáde, wọ́n á wá play ẹ̀ lọ́dọ̀ AIG. Tán bá ti wá play ẹ̀, so à á lè sinmi gbogbo ariwo tó wà ní ilẹ̀ yìí. Tó bá já máa sinmi ni àmọ́, tó bá jà ní sinmi ni àmọ́.
Tó lọ́rọ̀
Ṣe understand? So investigation yẹn.
Gbogbo bó ṣe ní kó wá wo fídíò, kó wá wo fídíò yẹn, kò sí òótọ́ ń bẹ̀. Pé wọ́n ti ní kó wá wo fídíò, wọ́n ti ní kó wá wo fídíò, kò sóòótọ́ nínú yẹn nìyẹn, àbí?
Àní wọ́n sọ fún, ṣé pé wọ́n ní kí Yomi wá wo fídíò ní police command?
Wọ́n ní kí Yomi wá wo fídíò.
Wọ́n ti sọ fún, no, ṣe rí fóònù yẹn, òun nǹkan tó yẹ kó ṣe ni pé nǹkan tó yẹ kó ṣe òun l'African TV padà ṣe. Irú ariwo yẹn ń sìn kò ní ìdá ariwo yẹn. Irú press conference tó ṣe yẹn kò tí ì ní ìdá àti sáré ṣe press conference yẹn. Ó yẹ kó ṣe investigation ẹ̀ dáadáa. Irú nǹkan tó wá ń ṣe ń sìn tó ń pariwo yẹn, òun ló yẹ kó kọ́kọ́ ṣe kó tó lọ ṣe press conference. Tó bá wá ti ṣe, tó wá get information ẹ̀ 100% tó ti sure fún, ó lè wá lọ sí
Mo disagree. Mo disagree. Mo disagree lórí pé kò yẹ anybody lè ṣe conference anytime. Ó lè má ti ṣe.
Supreme. Supreme.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ṣé máa pẹ́ ń sọ̀rọ̀? But èmi gbà, mi ò really care nípa ẹni tó send message.
Eh? You wanna give me a heart attack?
Mi ò really care nípa ẹni tó send message, video. Mi care. Few things lèmi kọ́ wà after: the content of the text message, pé "Wunmi pushed my brother and he hit his head and died" or something like that. Content yẹn gangan ni ó yẹ kí ọlọ́pàá ṣiṣẹ́ sí, because that is indicting Wunmi, number one. Then number two ni wípé nígbà tí wọ́n lọ sí press conference yẹn, àdúrà now, it was a blessing in disguise pé gbogbo yín lọ, because àdúrà now actually confirmed that that video is 10 minute video and pé ó wà available. 3 years ago ni o, 10 years ago ni o, last month ni o, video yẹn ti wà available. Kọ́kọ́ dẹ̀ show wa ni pé ẹ wò, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣé you get? Because tó bá jẹ́ wípé Mohbad tó ń ṣe sọ pé òun lórí Mohbad ló record fídíò yẹn, then they will not even tell us ẹni tó forí gbá tí ó fall down, hit his head and die, báwo ló ṣe máa jẹ́ òun ló ń record? Sọ̀rọ̀ mi yé yín? My own thing is just the content, because impersonation yẹn, àárín Àdúrà àti Ahmed làwọn yẹn wà, àbí Dàmọ́lá?
Àti Dàmọ́lá, Dàmọ́lá.
Àti Dàmọ́lá, àárín àwọn nìyẹn wà. Ìyẹn kò sí tó kan Yomi, kò sí tó kàn. Ok, Yomi, n tó kan Yomi ni, n tó kan Yomi ni sà. Nǹkan tó kan public ni wí tó bá jẹ́ pé content kìíní yẹn kò ní pé "Ah, give me money" kìíní kan, kò ní ọ̀rọ̀ Wùnmí, kò ní kankan ṣe pẹ̀lú Mohbad case, ẹ pé àwọn wá justice, mi ò rí pé Yomi máa tiẹ̀ take care because kò ṣáà fún lówó. So bullshit ni. A máa ń get irú ẹ̀ dáadáa ń bí báyìí. Ìgbà míì wọ́n lè sọ wípé your father left some inheritance, send $1,000, your inheritance is about $150,000, $150,000 that is in the vault. A máa ń get ẹ̀ lamẹ́ríkà dáadáa. So gbogbo ìyẹn is kò gbìn fi pé ẹni tó text o or ẹni tó ṣe kinní kankan, I don't think pé ìyẹn ni problem public.
Supreme.
But question tí sister mi béèrè ń sìn tó ní wípé if tó jẹ́ wípé ẹ mọ̀ ń bọ̀, ẹjọ́ o, tó jẹ́ wípé iCloud kan náà, I'm not very technologically savvy, but let me explain something bó ṣe yé mi.
Supreme.
Since tó jẹ́ wípé iCloud ẹyọ kan náà ń lò, so bí Dàmọ́lá ṣe ń ṣe pẹ̀lú fóònù ẹ̀ ní arena ibi tóun wà, tí because they use one iCloud, tí àdúrà náà dẹ̀ ń rí níbi tí òun wà, wọn ò jọ síbì kan náà o, ní ilé ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ yìí dẹ̀ ń ṣe jàǹbá níbi tó ti ń ṣe jàǹbá ẹ̀, Dàmọ́lá, but àdúrà ń rí. Ó mì pé wọ́n jọ ṣe gbéyàn kan ṣe explain, wọ́n jọ ń ṣe iCloud kan náà. Ṣé wàá rí nǹkan tó dífá fún wọn tó ṣe rí yẹn? Since ó jẹ́ pé fídíò yẹn náà orí iCloud kan náà ló wà.
Ó yẹ kóun náà lè ní copy fídíò yẹn lórí iCloud títí ọwọ́ Àdúrà, just like the question MFM asked.
Ẹ ti ń ṣe mistake, wọ́n share iCloud kan náà. iCloud iPhone wait, iPhone méjì ni ẹ máa gbọ́.
Okay, ká máa share iCloud kan náà.
iPhone 13 kan, iPhone 14 kan. iPhone 13 yẹn ní iCloud tiẹ̀, 14 ní ti tiẹ̀. 14 yẹn òun làdúrà ń lò, 13 yẹn ló tà fún Dàmọ́lá. Ṣe understand?
Mo understand part yẹn. So tẹ́yìn bá sọ ẹ̀sìn pé ẹ máa gbọ́ Yomi sọ yẹ kí n sọ fún yín.
Òun ní ẹ máa gbọ́. Ó lo ẹ hold on, ẹ hold on.
Ẹni sùúrù, ẹ̀yin ẹ hold on, ẹ̀yin tí ń sọ̀rọ̀ ti pẹ́ náà, ẹ hold on.
TikTok ní Èmi fẹ́ wá sọ̀rọ̀ ni, tí n bá wá sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo kàn fẹ́ get clarification because clarification.
Ẹ máa gbọ́.
King White.
Clarification ni èmi fẹ́ wá ṣe. Tí n bá wá sọ̀rọ̀ délẹ̀, àwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Supreme, hold on. Supreme, hold on. Supreme,
Ẹ hold on.
Now two, ẹ máa
Tí n bá sọ̀rọ̀ délẹ̀,
Ẹni sùúrù.
bẹ̀rẹ̀ ọ̀rọ̀ two wọ́n ní two different
tí n bá ti wá sọ̀rọ̀ délẹ̀, ẹ wá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ ní sùúrù náà.
Ẹ má ẹ̀kọ́ yín gùn jù, tọ́rọ̀ yín bá gùn jù, a máa gbàgbé kan tí.
Ẹ ní sùúrù.
A dẹ̀ máa sùn.
Ok.
No.
Ẹ máa kọ point yín sílẹ̀.
Ọ̀rọ̀ yín ti ń gùn jù.
Kò Ẹhẹ́n, Supreme, so ẹ má jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ máa ṣe.
Ẹ má ní wọ́n jọ ń ṣe iCloud kan náà. Ó login TikTok, Àdúrà ò login TikTok ẹ̀ jáde kúrò nínú kinní ló ṣe ní access sí iCloud tó wà nínú fóònù yẹn. Ṣe understand? Ó náà mọ, ó mọ password ẹ̀, òun ní nǹkan tá à ń sọ yìí. And fídíò yẹn, èmi fúnra mi gan mo fẹ́ rí, mi ò tí ì rí, mo dẹ̀ fẹ́ rí dandandandan, mo fẹ́ rí. Ṣe understand?
Nǹkan tẹ̀mí wá sọ nísìnyí pé
Nǹkan tẹ́mi fi blame, nǹkan tí mo fi blame Yomi fún conference, ẹ jẹ́ n sọ fún yín, ẹ hold on.
Supreme, ẹ hold on. Supreme, ẹ hold on. Supreme, Supreme, ẹ hold on. King White, King White, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Nǹkan tí mo fi blame Yomi.
King White, ẹ má ti blame Yomi. Ẹ jẹ́ kí sáré interject yín bẹ́ẹ̀.
Ẹ má interject.
Ṣẹ́rí.
Ẹ kọ́ sọ̀rọ̀.
Sami Jojo, ẹ má interject mi, ẹ hold on.
Okay.
Mi ò ní, ẹ jẹ́ n clarify náà. Ah, argue. Tí n bá ti ṣe tán, kẹ́ wá máa argue. Ṣe understand? Ẹ jẹ́ kí n explain tán because ẹ̀yin kọ́, everybody wá sórí platform. Nǹkan tèmi ń sọ yìí, èmi wà ń bẹ̀ live, mò ń lọ ń bẹ̀ ni. So ẹ jẹ́ kí n sọ, tí n bá ti délẹ̀, kẹ́ wá sọ. So nǹkan tí ó ṣẹlẹ̀ tèmi fi ń blame Yomi ni pé wọ́n ti pè ẹ́ sí Kẹjà. Nígbà tó pè ẹ́ sí Kẹjà, wọ́n ti fi ẹni tó jalè wọ́n ẹ́ at evidence, gbogbo kíní, every gbogbo ẹ̀ lọ́ fi wọ́n ẹ́ pé olè tó fẹ́ gbà ẹ́ òun leléyìí o. Lẹ́yìn tán wá fi olè tó fẹ́ gbà ẹ́ tán fi mú ẹ, ó wá insist pé olè yẹn ò kí ń ṣe olè. Nǹkan tó o fẹ́ ṣe, o gbọ́dọ̀ ṣe. O wá ṣẹ̀ wá lọ organize conference, o ò ṣe lórúkọ gbogbo wọn, o wá
Ẹ ti jìnnà sí voice yìí o.
Ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká fi, ẹ jẹ́ ká sọ factual.
Factual náà ni mò ń sọ yìí.
Ẹ ní sùúrù sà.
Factual mò ń sọ.
No, ẹ ń sọ pé ẹ ti a ti ń fẹ́ máa fi sentiment sí.
No, eléyìí ò ń ṣe sentiment.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. I'm not in defence of anybody, ṣọ́rọ̀ mi yé yín, but tí Yomi bá sọ wípé ó dàbí ẹni wípé kí, ok, ẹ má jẹ́ lo example yẹn kó má gùn jù.
MFM, MFM, ṣe lè ṣe favour kan fún mi?
Ẹ jẹ́
Ṣe lè ṣe favour kan fún mi?
Ok.
Ṣe lè ṣe favour kan fún mi?
Kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ bá mi drop everybody. Tí n bá explain tán, kẹ́ gbé wọn wá sókè, ká wá ṣèwàjọ máa discuss ọ̀rọ̀.
Irọ́, irọ́, ìyẹn ò lè work.
Ẹ jẹ́ kó ok.
Mr. King White, kò lè work.
Ẹ jẹ́ no, no. Tí n bá ti explain nǹkan tó jẹ́ evidence, ẹ máa gbọ́.
King White yóò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Kọjọ́ everybody tó
MFM, drop everybody, drop them.
Ẹ jẹ́ ẹ drop everybody.
Drop them, please. If they cannot Drop them.
Ẹ drop everybody. I know what I'm saying.
Bẹ́ẹ̀ yẹn mi ò lè work bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọlọ́lọ́rọ̀ jẹ́ kọ́ explain ìtàn náà. Ẹ kọ́ explain ìtàn, ẹ má bínú. Tó bá ti ṣe tán, kẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Èmi gan nìkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, but ẹ sọ̀rọ̀.
Yes, so ẹni tó kọ́ máa, mi ò like máa jókòó pẹ̀lú àwọn èrò kan máa jẹ́ kí nǹkan máa wà rowdy, kán máa jẹ́ kí n explain nǹkan. Mo mọ nǹkan tí mò ń ṣe, so kán máa gbé level pé mò ń sọ̀rọ̀ lọ́sàn-án, ń wọnú ẹ̀ láàrin wọn. No, yín ò ní wà òkè. Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ la ṣe ń sọ yìí. À ń sọ fún wọn pé nígbà tó ti pe èèyàn, tó ti mú olè, kéèyàn fẹ́ rob mi sìn, kó fẹ́ gbà mí, kán wá pè mí ní police station pé máa bọ̀ o, olè tó fẹ́ gbà ẹ o, òun leléyìí o, kó máa insist pé irọ́sẹ̀, ẹni tó ní fóònù tó hack fóònù ẹ̀ yẹn, òun sì ló lè. That means pé o ní nǹkan kan tó target lára ẹni yẹn tó fẹ́ ṣe. Òun ni Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ sọ fún ẹ pé, "Ah ah, má lọ bà orúkọ ọmọ yìí jẹ́." A dẹ̀ ti wo press conference African TV first tí wọ́n organize lórí ọ̀rọ̀ àdúrà. Gbogbo nǹkan tó bá wa náà, a ti padà understand ẹ̀. Lẹ́yìn yẹn la ṣẹ̀ wá rí press conference títí tọ̀dọ̀ ẹ̀ again láti fẹ́ lọ bà lórúkọ jẹ́. Invitation yẹn la rí, a dẹ̀ send ẹ̀ sáwọn ọlọ́pàá pé press conference yìí o, ẹ máa wo nǹkan tó kọ́kọ́ ṣe o. Ó ṣe mistake invitation yẹn lákọ̀ọ́kọ́, ó tag ẹ̀ lórúkọ àdúrà. Ó dàbí pé wọ́n wá re-strategize, ó wá lọ change ẹ̀, and we have the two invitation. Òun la máa fi sí petition tó kọ, la máa kó dání. The two invitation ta ní, invitation àkọ́kọ́ tó kọ tó yẹ pé àdúrà ló fi tag ẹ̀, tó fẹ́ explain nípa bó ṣe fẹ́ gbà ẹ́ láti fi borúkọ ẹ̀ jẹ́, torí ẹ̀ fẹ́ kó kọrin, kó continue legacy ẹ̀gbọ́n ẹ̀. So ìyẹn ó wà lọ́wọ́ wa. Ìkejì yẹn tó dìmú, tó ṣẹ̀ wá lọ ṣe pé world press conference kìíní kan Mohbad, ìyẹn lẹ̀ bá ti ní lọ́wọ́, ó wá sáré delete yẹn kúrò lórí platform ẹ̀, ó wá fi tibí yẹn lẹ̀. Ìyẹn táwa dẹ̀ rí, ká ní tibí yẹn ló wà ń bẹ̀ ni, a ní lọ sí press conference yẹn. Ìyẹn tá a ní àdẹ̀mú lọ bá wọn ní police station pé ẹ wo, wọ́n fẹ́ borúkọ ọmọ ìjẹ́ lélẹ́yìí. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ yìí, wọ́n ti charge ẹ̀ sí court, pé tí wọ́n bá ti lọ, tọ́rọ̀ yìí ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n lè lọ ṣe press conference, pé bọ̀tìgbà tó ti sọ pé ní ló jalè, kí ni reason tó yẹ fẹ́ lọ sọ pé àdúrà ni ó fẹ́ gba owó pónà mọ̀ ń pa ikú ẹ̀gbọ́n òun? Pé òkè, nǹkan tẹ́ ẹ máa ṣe ní ìwé tí wọ́n serve ní court yẹn, ẹ lọ ṣe photocopy ẹ̀, ẹ lọ sí conference yẹn, ẹ pín fáwọn media tí wọ́n pè síbẹ̀. Ṣe bọ́rọ̀ àdúrà lọ fẹ́ sọ, invitation ẹ̀ lélẹ́yìí, àbí ẹ ti ṣe photocopy? Á ní yes. Ẹ pín fún wọn bẹ́ẹ̀. Tẹ́ bá ti pín fún wọn, kó wà lọ́wọ́ everybody wọn. Ṣẹ́mfm gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín, mo wà ń bì báyìí.
Ìwé yẹn la wá lọ pín, la serve wọn, òun la wá lọ pín ní press conference yẹn. Bá a dẹ̀ ṣe ń pín ìwé yẹn fún wọn, a dẹ̀ wọlé, ó dẹ̀ ní ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. So mistake táwa ṣe ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn ni pé bá ṣe pín ìwé yẹn tán, ó yẹ ká jáde ni, but kó má dàbí pé a kọ̀ wá pín ìwé pé à lọ. Ìwọ́de ló fi kinní alọ́ba síwájú kinní ẹ pé ok, ó invite general public, general conference ló pè é lórí, torí àdúrà dẹ̀ lẹ ṣe organize ẹ̀. Ká ní ẹ̀ forí àdúrà sínsìn ní àníṣàn kankan. Àdúrà dẹ̀ jókòó sáyè tẹ́ bá pèsè sí àti màmá adẹ̀ wá ń bí tá a wà nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀. Adẹ̀ wò pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, general conference kú ni ẹ máa sọ lójú wa. Gbogbo irọ́ tẹ́ bá fẹ́ pa fún media torí ọjọ́ iwájú ọmọ yìí ó ṣe kókó, ẹ máa pa lójú wa. Èyí tá a bá lè defend, a máa defend ẹ̀. Wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun náà, àbájá lọ, àbẹ́nìtìn lọ. Bàdẹ̀ ẹ débẹ̀ yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀, ó sì continue pé ẹ àdúrà ẹ nígbà tó ka statement ẹ níbì kan tó ti ń dárúkọ ọmọ yẹn, ìyá ọmọ dẹ̀ gbọ́ pé ó tún ní ọmọ òun fẹ́ gba 3 million lọ́wọ́ ẹ. Màmá yẹn dẹ̀ dìde pé no, ọmọ mi kọ́. Ẹ dárúkọ pé Dàmọ́lá ni, torí ẹ ti lọ sí station, wọ́n ti sọ fún yín pé Dàmọ́lá ni, kò kí n ṣe àdúrà. Wọ́n dẹ̀ fẹ́ evidence wọ̀nyí bó ṣe jẹ́wọ́, òun náà fúnra ẹ̀ dẹ̀ jẹ́wọ́ fún yín pé kí ló dé tẹ́ wá ṣe sọ pé ọmọ mi ni, kí lọmọ mi ṣe fún yín, bó ṣe pẹ̀gbọ́n ẹ̀ náà lélẹ̀, ṣé level yẹn lẹ́yìn náà tún fẹ́ máa bá lọ? Ìyá yẹn dẹ̀ fún ẹ lésìn bẹ́ẹ̀. Bí ìyá yẹn ṣe sọ̀rọ̀, bó dẹ̀ yín ka statement ẹ lọ tó kà á tán, àá àwa wò kò ní bàjẹ́, wá bọ́ síbẹ̀, ó wá gba mic pé Yomi kíní báyìí báyìí báyìí, èèyàn báyìí yẹn, ó yẹ kó máa extort public torí ọ̀rọ̀ kíní kan. Ó dẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ wò pé wá ní sùúrù, bóyá ká tiẹ̀ ka kíní síta. Èmi náà gbé kíní ìwé yẹn, gbogbo ẹ̀ ló ní fídíò as evidence. Mo dẹ̀ ká advice táwa gbà lọ́wọ́ àwọn ọlọ́pàá tó bá ní ká má lọ, àní lọ. Èmi náà dẹ̀ rọra ka kíní ìwé yẹn. Àwọn press yẹn dẹ̀ sọ fún mi pé ó ti wà lọ́wọ́ gbogbo àwọn ọmọ nǹkan táwọn máa ṣe. Like four press ló sọ fún wa ń bẹ̀ yẹn pé good, pé Ọlọ́run á wà pẹ̀lú wa, pé ṣé bí ọkọ̀ pè wá ni pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, pé ṣé borúkọ ọmọ yóò bá ṣe bàjẹ́ lélẹ̀. So a achieve nǹkan tá a fẹ́ achieve ń bẹ̀ yẹn. Àwọn èèyàn lè bú wa, a kí lẹ lọ ṣe, kí lọ lọ, àwa kọ́ la lọ, wọ́n ní ká lọ ni, ká lọ pín ìwé. A dẹ̀ lọ, a dẹ̀ ṣe nǹkan tán ní ká ṣe ń bẹ̀. Wọn ò ní ká bẹ́ anybody jà, á dẹ̀ jà. Òun ló dìde, ló nawọ́, bóyá nawọ́ sí mi gan, mo kọ̀ ó kàn tẹ́ lára ni. A ti share news tá a fẹ́ share. Nǹkan tá a fẹ́ achieve ni pé orúkọ ọmọ yóò gbọ́dọ̀ bàjẹ́, toró òun kọ́ ló ń bẹ chat. Dàmọ́lá tó bẹ chat, ó ti sọ fún ẹ. A dẹ̀ parí nǹkan tá a fẹ́ ṣe ní ibẹ̀ yẹn. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ó sì wá continue, wá jókòó lé because of CCTV tó reproduce, ó fẹ́ yí sí ọ̀rọ̀ kínní. A dẹ̀ sọ fún ẹ, àdúrà is our concern. Ó ní ìdá àti bọmọ ẹ lórúkọ jẹ́. Ní sùúrù, ẹjọ́ yìí ti wà ń court, jẹ́ ká wò ó. Tún ṣe second press conference láti tún sì ṣe kinní yẹn. Ìwọ náà lọ́mọ ọkùnrin lọ́wọ́ náà.
Kò tiẹ̀ lè jọ mí lójú ná nígbà téèyàn ti tó rí ọmọ tó ní case pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, tó dẹ̀ ti ń fi ọmọ yẹn lọ máa ń ṣe fíìmù ọkọ Ìyábọ̀ láti fìyẹn make owó lórí ọ̀rọ̀ ọmọ kékeré tí wọ́n ń sọ̀rọ̀ rape kínní lórí ẹ̀. So the same thing ló tún fẹ́ wá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ 22 years old pé kán bà orúkọ ẹ̀ jẹ́. Ìyẹn la wá dúró pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ ń sọ̀rọ̀, àwọn èèyàn ní ó ní right láti lọ ṣe press conference. Ta ni abiyamọ tó wà nínú gbogbo wa tí Yọ̀mí máa sọ pé òun fẹ́ àbí kéèyàn kan dìde pé ọmọ yín ò ṣẹ̀, pé òun máa lọ pe press conference lé lórí? Ó fẹ́ bà career ẹ̀ jẹ́ ni now. Gbogbo èèyàn wá ti ń bú ọmọ yẹn pé àwèrè ó mọ kú tó pẹ̀gbọ́n ẹ̀, torí ẹ̀ náà ló ṣe fẹ́ kọrin, ó mọ̀ọ́mọ̀ pa kinní kan kinní kan láì ṣe pé òun ni ó ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lè wá pick àwọn èèyàn wá sókè tó bá fẹ́ máa wá sọ̀rọ̀ lórí ẹ̀, kó wá sọ̀rọ̀.
Nǹkan tẹ́mi fẹ́ béèrè nísìnyí, tell this guy, abeg comot for here. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nísìnyí nípa màá béèrè ọ̀rọ̀ méjì tí màá béèrè. Ẹ ní ẹ ti jẹ́ kó yé wa nísìnyí pé iCloud ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tàtórí 13 yẹn àtórí 14 yẹn, pé iCloud ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So a ti kọ́kọ́ ní clearer picture bẹ́ẹ̀ yẹn. So there ó possible tá a ṣé mo ti ní. Pé ó possible pé iCloud ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Now, nǹkan tí mo wá fẹ́ béèrè ní the other one tí mo fẹ́ béèrè, ẹ̀yin fúnra yín ní ọmọ yẹn ti delete, bọ̀bọ́ yẹn ti delete video. Ibi tí mo tó ti ní problem fún mi, àwọn people yìí dẹ̀ sọ pé kán wá lọ wo fídíò, wọ́n pè pé kó wá wo fídíò, kó wá wo fídíò. That is number two. Number three, the fídíò tí bọ̀bọ́ yẹn ti delete, báwo ni wọ́n ṣe wá sọ pé wọ́n mọ èèyàn kẹta? Ọlọ́pàá ti wò ó, ó rí i pé kò ní kankan ṣe, lọ́lọ́pàá ò ṣe take it serious. Ṣé ìgbà tọ́lọ́pàá wò tán ni ọmọ yẹn delete ẹ̀ ni, àbó ti delete ẹ̀ kó tó di pé ó débẹ̀? And again, èmi fi pé mo mọ̀ pé ẹ trust àdúrà náà, èmi fi pé ó yẹ kẹ́yìn náà lè rí fídíò yẹn, kẹ́ ẹ lè béèrè fún fídíò yẹn so that ẹ lè fi ọwọ́ máa fi sọ̀yà fún pé àní old video ni, àní new video ni. Nígbà tẹ́ mọ̀ pé front line lẹ́wà tẹ́ tí ń jàjà yìí, ó yẹ kẹ́ ẹ lè kó tó di pé bí Ayọ̀mí fún ara ẹ̀ gan máa sọ pé òun fẹ́ béèrè, ẹ̀yin tí ẹ gbé ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, tí nǹkan bá dáyàn lójú, tógùn bá dáyàn lójú, yẹn máa fi ń gbárí ni. Mo surprise pé ẹ sọ pé ẹ ì tí ì rí fídíò yẹn.
MFM, ṣe rí fídíò yẹn? Mi ò tí ì rí, mo dẹ̀ ṣì ń lé láti rí, mo dẹ̀ máa á dẹ̀ máa rí because ẹ ló ṣe ń gbọ́ mi.
Mo ń gbọ́.
Wọ́n gbọ́dọ̀ wá fídíò yẹn jáde fún wa, ṣe get? So fóònù yẹn ń sìn ká ní.
À, network yín ò dáa o. Ṣé network yín ni ò dáa àbí wọ́n ń pè yín? Ṣé network yín ni ò dáa? Ẹni tó bá fẹ́ béèrè ọ̀rọ̀, mo fi pé àbí wọ́n ń pè yín. Ẹ wo, tó máa ń pè yín, it will show that maybe you are not acting on your own knowledge. Maybe you need to take permission from somebody before you talk. Èmi kàn fi pé kẹ́ tó di pé ẹ máa fà kan bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ rí fídíò yẹn tán. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́nu, ó yẹ kẹ́ ẹ lè sọ pé mo ti wo fídíò yẹn, mo dẹ̀ rí details fídíò yẹn.
Hello, MFM, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ṣe rí fídíò yẹn? Ẹ gbogbo nǹkan tí kò sí, téèyàn bá record video sórí phone, even kò delete ẹ̀, wọ́n sì lè wá jáde. Wọ́n máa bá wa investigate fídíò yẹn, wọ́n gbọ́dọ̀ wá fídíò yẹn jáde. Ṣe understand?
Okay.
Èmi náà dúró lórí yẹn, mo dẹ̀ support pé kán wá fídíò yẹn, kán wá jáde. Stand mi kọ́ ni pé àwọn tó bá fẹ́ investigate nǹkan, tó bá ń ṣiṣẹ́ yẹn lọ lọ́wọ́, ká má tí crucify.
Ṣé ẹ mọ̀ pé King White, mo understand the stand yín, like mo understand, gbogbo èèyàn appreciate it, but
Èèyàn nígbà tọmọ tó jalè nígbà tọmọ tó jalè.
King White, ẹ King White, ẹ̀ka yẹn.
Ẹ network call kan disturb mi ní jàre.
Ẹ̀ka Díẹ̀ àwa náà máa sọ díẹ̀. Now, mo understand the stand yìí dáadáa pé ẹ fẹ́ ṣe mọ̀ pé a lè control báwọn
Yeah, see, call that girl, call him to stop, call her to stop disturbing me, my phone.
A lè control bí gbogbo èèyàn ṣe fẹ́ ṣe, a lè control ẹ̀ pé ẹ má defame, ẹ má bà lórúkọ jẹ́, ẹ ní sùúrù kìnnìkìnnì kan kìnnìkan. Wùnmí tọkọ ẹ̀ kú, ṣé wọ́n ní sùúrù kí judgement tó dé kẹ. So tẹ bá ń kìn lórí pé ẹ má defame, ẹ má ṣe báyìí kíkan tó jáde, ẹ ń stress ara yín ni. You can't control how people react over that. Ẹ̀yin ní kẹ́ ẹ fi òótọ́ yín síta, ẹ fi òótọ́ yín síta síbẹ̀. Ìkan tẹ bá mọ̀, ẹ fi síta síbẹ̀, kẹ́ fi àwọn yòókù lẹ̀ bọ́ ṣe máa react. Wọ́n ti ọ̀rọ̀ yìí ti pọ̀jù kí wọ́n fẹ́ máa control bí èèyàn kan ṣe máa react lọ. And ẹ̀yin náà kẹ́ clamor more fún fídíò yẹn, that video. At least whenever you are talking, ẹ máa lè fọwọ́ sọ̀yà pé ẹ mo ti wò ó. Sọ̀rọ̀ kí bẹ́ẹ̀ yín sọ pé ẹ ní dárúkọ èèyàn kẹta, bẹ́ẹ̀ bá dárúkọ ẹ̀gán sìn, èmi ò lè believe because you did not see it with your eyes. Ìkan tí wọ́n sọ fún yín ni, you have not even seen it. Ìkan tó
Yeah, MFM, you have spoken very well. Half of the questions I want to ask or things I want to say, you have said them. Number one, you said the third person's name. Ẹ tí ẹ̀yin gan ẹ tí rí. So ó mì pé nǹkan tí àdúrà
Ṣe rí ẹ rí third person's name yẹn?
Èmi ò fi kó matter.
Orúkọ bọ.
I'm not curious.
Right.
Mi ò fẹ́ mọ̀.
Ṣé ti gbàgbé pàdúrà lọ kóòtù next month ṣá? Ṣó yẹ Ó yẹ ká máa discuss ọ̀rọ̀
Mi ì fẹ́ mọ̀. Mi ì fẹ́ mọ̀ third person tó wà nínú kinní yẹn. I don't even know why people are asking.
Anything tẹ́ bá sọ, ẹ̀ ń fáwọn Yomi àti Dàmọ́, ẹ̀ ń fáwọn Yomi láyè láti prepare ni o. Mò ń kọ́ sí comment section.
King King wa
Ongoing case o.
King, ẹ jọ̀ọ́, ẹ jẹ́, so that is number one.
Oh, sister Karimo, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn pé bóyá third person lóòótọ́, èmi ò mọ̀, mo ṣàmọ̀ pé àwọn mẹ́ta ló wà nínú fídíò yẹn. Ṣe understand?
King, ẹ jẹ́ kó fèsì ẹ má
Mo mọ̀ pé ẹ hold on, mo mọ̀ pé Mohbad ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ bá ní a máa béèrè question tó bá ti sọ̀rọ̀ tán, ṣe a tún lè béèrè question wọn ni.
According to according to
This is an ongoing case. King, ẹ wo ti àdúrà, ongoing case ni. Ẹ jẹ́ kán lọ kóòtù kan dé kán dá ẹjọ́. Gbogbo question tó bá fẹ́ bí yín, kán wá bí yín, ẹjọ́ sà.
Tó fẹ́ béèrè náà.
It is an ongoing case, MFM.
MFM.
No, oh, sister Karimo, ẹ má ro ti Yomi tẹ bá ń sọ̀rọ̀ báyìí, ṣe understand?
Ṣáà ní drop ẹ̀ báyìí.
Wọ́n lè rò bóyá ẹ̀ ní nǹkan kan. Ẹ má wo ti Yomi, mi ò ní ìdá ti sorúkọ ẹni yẹn náà, but tẹ́yìn bá tẹ́yìn sọ̀rọ̀ báyìí, ó máa dàbí pé anything ni.
A ní níjọ mi kí làwọn èèyàn máa fẹ́ mọ orúkọ èèyàn fún gangan náà, bí ẹni pé wọ́n bá mọ orúkọ ó ní nǹkan lè ṣe sí i.
Ọ̀ ní ìdá tí mo orúkọ ẹ̀ already. Ṣe understand? Oh my, yes, exactly. Ó máa look bákan ni.
Kí ló fẹ́ mọ? Èmi ò fẹ́ mọ orúkọ ẹni tó jẹ́.
Kò ń ṣe dandan, kò ń ṣe dandan. Nǹkan tèmi kọ̀ mọ̀ ni pé the video, Dàmọ́lá gbọ́dọ̀ produce the video yẹn jáde. Kò gbọ́dọ̀ sọ fún wa pé òun delete ẹ̀. Yomi náà ló ń sọ o pé wọ́n ní lọ́ọ̀yẹ̀ ló ti delete ẹ̀.
But ẹni sùúrù nǹkan tẹ́mi ẹni sùúrù sà.
King White, King White, ẹ jọ, ṣe lè má sọ ọ̀rọ̀ yọ̀ ní títàdúrà bá dé láti kóòtù. Ẹ jọ, ó fi kúnlẹ̀ àbí.
Thank you jàre. Ẹ ṣe jàre, tó bá ti dé everywhere, á dẹ̀ kọ̀ fẹ́ take over. If I mean, kí ni King White, kí ló ti sọ ń sìn? In fact, he actually has given us more information because the whole general information idea was pé two iCloud, one iCloud, one share iCloud ẹyọ kan náà. Now King White sọ pé iCloud ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Now we are going to ask question based on iCloud ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá débi, á take over, á máa pàṣẹ pàṣẹ. Ẹ jẹ́ kí King White padà wá ká béèrè question jàre. Tábà dẹ̀ lè béèrè question, ká analyse interview tá fẹ́ analyse. Ah, mi ò rí sí gbogbo eléyìí.
MFM, ẹ̀ka alẹ́ gbogbo panelist.
Bẹ́ẹ̀ náà ń sọ̀rọ̀ African TV níjọ́ yẹn tó dé, tó ó jump into it, tó take over bí ẹni pé ó wà ń bẹ̀.
Supreme, Supreme, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀ yín jàre.
White
Mo ní question kan fún wọn bọ̀, ẹ sọ̀rọ̀ yín.
Ẹ hold on, ẹ hold on tí King White bá dé padà. Now the thing is this, King White, ẹ bá ń gbọ́ mi, nǹkan tẹ́yìn náà mọ̀, àwọn kan náà mọ̀. Ṣọ́rọ̀ mi ò yé yín? And at this point in time, èmi ò fi pé ẹ máa sọ pé ẹnìkan, èèyàn kẹta, ẹ fẹ́ dárúkọ ẹ, ẹ fẹ́ ṣe pé kinní kan kinní kan kinní kan kinní kan. Whatever we all are looking for is justice.
And whatever that can give us the searchlight to justice is what we are interested in. Do you understand? We don't, we are tired of ẹnì kẹta yẹn, kìnnìkan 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 kìnnìkan. We know Master P, we know DJ Bami, we know all of them. We know ọ̀rọ̀ fóònù tẹ́ ń sọ yìí náà gan. Most of us knows how ọ̀rọ̀ fóònù tó ṣe di pé wọ́n gift phone fún Àdúrà, but that is not the bone of contention. The bone of contention now is this: you are close to Àdúrà. What can you do that Adura will speak the own little truth that he knows? What are you doing towards this? We are tired of this iCloud. Mohbad himself complained about iCloud. You are sharing the same iCloud. Now Adura is using the same scenario. And the iCloud, kiniko, kiniko, kiniko. We don't give a fuck about this fucking iCloud. Kí lẹ lè ṣe for us to get justice? What can you do that whoever that have choose not to speak up will speak? You are close to Adura, and I'm very, very sure Adura might have confided in you.
Sami Jojo.
What are you doing?
Ọkọ là ń lọ.
Sami Jojo.
Èmi mọ̀.
Àdúrà.
Sami Jojo, King White, ẹni sùúrù, King White, ẹni
No, MFM. Reason tí mo ṣe máa ń sọ pé ẹni sùúrù, reason tí mo ṣe máa ń ní kẹ́ drop àwọn èèyàn tí n bá fẹ́ sọ̀rọ̀ nìyẹn.
Ẹ má kó
Tá a bá ti ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tá a bá ń sọ, ẹ jẹ́ a máa jókòó lé lórí, ẹ má jẹ́ ká máa yàbàrà. Tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, a máa máa fúnra wa ní problem.
Ìyẹn sọ pé kọ́ sọ pé káàdúrà.
Me, I don't care. Ẹ máa gbọ́, I don't care about people commenting. I don't care about people narrative. I only care about the truth. Ṣe understand? That video, ó sì wọ́n ti investigate ẹ̀ lọ lọ́wọ́. iPhone 13 yẹn ò sí nínú yàrá mi, kò sí nínú yàrá gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí. Fídíò tó wà lórí ẹ̀, wọ́n delete o, wọ́n delete ẹ̀ o. Ọ̀rọ̀ ẹnu lásán sì ni Dàmọ́lá náà ń sọ pẹ̀lú Yomi Fabiyi pé bóyá fídíò yẹn wọ́n ti delete ẹ̀. Ọ̀rọ̀ ẹnu ni, because wọ́n gbọ́dọ̀ provide fídíò yẹn torí Àdúrà ò delete fídíò kúrò nínú fóònù tó tà fún.
King White, King White, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Oh, Sister Abẹ́fẹ́, mo wà pẹ̀lú yín.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí téèyàn bá delete video. For those of you who use iPhone. So sometimes when you record a video and you delete it, now Apple has these settings where everything you delete on your phone still goes to a particular place in your phone where it is still stored for 60 or 90 days. Now, the purpose of that is just peradventure you delete something and you want to recall it back. You can always go there. So tí Àdúrà bá delete nǹkan lórí gallery ẹ̀, ó níbi tó ẹ ti lè gbé jáde. So if you're an iPhone user, please correct me if I'm wrong. When you delete, because I have things that I deleted from my phone some 2, 3 years ago. So recently I was going through my bin and all of that. I was just going through it because I needed something that was deleted. I went on YouTube and I wrote it that, it's about to delete in gallery iPhone or my iCloud. Is there a place that I can find this thing if it's like within the space of just 60 or 90 days? And I was shocked to find àwọn nǹkan tí mo ti delete years ago in that particular place. So even if Adura said, "Oh, I deleted content or whatever,"
No, àdúrà kan Àbẹ̀fẹ́, don't get it wrong, kò ń ṣàdúrà, Dàmọ́lá ló lóun.
Damola, yeah, I know, Momo. So even if Damola has deleted that particular content from the phone or whatever the story is, I don't want us to doubt that àwọn ọlọ́pàá ó ní bó ṣe lè get here to máa investigate it.
Ó máa wà ló ó máa wà lórí iCloud.
The police can still get those content and it can be investigated. I think one of the questions tẹ́mi fẹ́ bi King White is, and I like what Mercy said because I was on the phone to Osha and we're both listening to it, and I said, "Osha, hold on, hold on, jẹ́ n wọlé." King White, Mercy sọ̀rọ̀ kan, Mercy ní kí ẹ tó lò ṣẹ́rí àwọn mistake kankan wà tẹ́ ṣe pẹ̀lú fídíò yìí from the beginning. I'm sorry, I'm just gonna have to call it out. Number one, Mercy sọ fún yín sìn pé kẹ́ tó lè fi ògùn kankan gbá rí yín, because of your integrity, your name, your own personal principles, you have to make sure that whatever you're coming online to defend, you have seen it. If you haven't seen it, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má ṣe mistake tẹ́ tí ń ṣe bọ̀ tipẹ́. Do not put your name on it. Secondly, video tẹ́ sọ the big deal yìí, this video would not would, this video, this particular video would not have been a big deal tí ẹ̀yin kan fún ara yín tẹ́ bá ti jù ú síta nígbà tẹ́ gbọ́ pé wọ́n fẹ́ sọ di nǹkan ńlá.
Àdúrà lọ́wọ́. Some way, somehow, some of you or somebody would have had this video within the set, the carcass of those supporting Adura or supporting Iya Mohbad or support. The moment you saw that this video, they want to blow it out of proportion and make it into this big thing where they want to indict Adura for it. Somebody, one of you should have posted it and said, "Video tó ń sọ leléyìí o. Kò sí long video kankan níbì kankan, kò sí short video. This video is a 3 seconds video. This is the video." Kíní yìí?
Okay, thank you, Abefe. You have spoken very well.
Oh, ẹ jẹ́ kí n sáré kọ́ mi bẹ́ẹ̀ yẹn, Sister Abẹ́fẹ́. Mi ò lo integrity mi àborúkọ mi láti defend èèyàn àbí láti trust anybody àbí láti ṣe nǹkan. Ṣe rí nǹkan tí wọ́n ṣe tó ń ṣojú mi ní police command, òun ni pé Dàmọ́lá gangan gangan fúnra ẹ̀, èmi fẹ́ rí fídíò yẹn by fire by force ní ọjọ́ yẹn, but àwọn ọlọ́pàá yẹn, àwọn ló investigate, wọ́n dẹ̀ ní àwa ò ní right láti rí i báyìí, páwọn làwọn fẹ́ rí. Mo dẹ̀ béèrè lọ́wọ́ Àdúrà pé kí ni ó wà nínú fídíò yẹn, ó dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn fún mi, because ìyẹn 3 seconds lójú síta. Mo wá ń sọ fún Dàmọ́lá pé that video, pé báwo ni a ṣe lè get ẹ̀, because fídíò yìí sìn yìí, a gbọ́dọ̀ jù síta, ó gbọ́dọ̀ wọ public. Inú mi wá dùn, mo gbọ́dọ̀ wọ public, but nǹkan táwọn ọlọ́pàá yẹn ti sọ, ó náà ti gba fóònù, pé ká ní wọ́n gba fóònù, òun ò bá fi wọ́n wá. Mo dẹ̀ béèrè lọ́wọ́ máà ní ẹ̀dẹ̀ mọ́ pé kò possible, commissioner police ló rán wọn ṣẹ́, kò lè fi wọ́n wá, but pẹ̀lú nǹkan tó ṣàlàyé àti
Mr. King White, ẹni sùúrù. Ẹ ti ṣàlàyé gbogbo kinní yẹn. Let me piggyback on what Abefe said. Okay. Because ẹ̀yin bẹ ṣe ń sọ yẹn, ó dà ẹ̀bẹ̀ ni pé No, ẹ ti ń repeat the same thing over and over now.
No, now ẹ má cut me now, you are cutting me. No, allow me to land. No, they don't No, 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 No,
And bẹ ṣe ń sọ yẹn, ó dà pé you are just trying to.
No, let him finish.
no, don't shut me down. Ẹ jẹ́ kí n finish.
Let him finish, please.
No, No, I'm an activist. Wọ́n ẹ lè shut me down. Ẹ jẹ́ kí n délẹ̀. Mo ti béèrè fídíò yẹn, nǹkan tó ń sọ òun ni pé àwọn ọlọ́pàá yẹn máa gbé jáde, wọ́n ti gbé ẹjọ́ yẹn lọ sí court now sì, wọ́n sì máa béèrè fún. Dàmọ́lá ò gbọ́dọ̀ sọ fún wa sí pé bóyá òun delete fídíò yẹn. Èyí tí Yomi ń sọ pẹ̀lú lọ́ọ̀yà ìtọ́nà delete video, wọn ò gbọ́dọ̀ sọ pé delete video. CCTV náà bọ́yẹ ń sọ fún wa pé wọ́n máa fún wa nìyẹn, at the end of the day wọ́n ò fún wa ní CCTV. And this video too tó fi forúkọ ọmọ yìí jẹ́ Àdúrà sọ pé fídíò yẹn exist, but now you are telling us pé
Sir, sir, please, please, the CCTV, don't go there, sir.
No, please don't interrupt him.
video exist.
Let him speak now.
Okay.
So That CCTV tí wọ́n náà fẹ́ fún wa, at the end of the day wọ́n padà sọ pé wọ́n ò
It's not fair when we interrupt us.
Àti sọ̀rọ̀ CCTV ń sí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ fídíò nìkan náà.
fún wa mọ́. Ah, no, no, let me talk.
He's just making reference to it.
Reference ni, let me make reference to CCTV.
He's just making reference to it.
Let me make a reference to it, please. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ẹ ní sùúrù náà, tí n bá sọ̀rọ̀ tán, ẹ sọ tiyín. So fídíò yẹn náà, wọ́n ò gbọ́dọ̀ kọ́ máa wáìn ní wa pé ẹ Dàmọ́lá ní wọ́n ti delete video. Tó bá delete video, according to nǹkan tí Sister Abẹ́fẹ́ sọ, a gbọ́dọ̀ rí, wọ́n máa rí jáde. Let them show us this video. 10 minutes tó yẹn sọ pé fídíò yẹn jẹ́ yẹn, a gbọ́dọ̀ rí, gbogbo wa la fẹ́ rí, a dẹ̀ gbọ́dọ̀ rí by fire by force, a gbọ́dọ̀ rí, torí èmi gan mo wà eager láti wo full video yẹn, torí ẹ̀ mo yẹ takú pé ká máa lọ. So AIG ń sìn, ó ti order according to Yomi tán ní kó lọ gba fóònù bẹ́ẹ̀, wọ́n ti ní kó mú wá sí ọ̀dọ̀ yẹn ọ́fíìsì AIG, kó mú lọ bẹ̀. Tó bá jàdúrà àti Dàmọ́lá lọ́mọ àwọn bẹ́ẹ̀, kó ṣí fídíò yẹn fún wa, kó jẹ́ ká wò ó. Tó bá dẹ̀ ti wò ó tán, kó jù sí public, ká lè rest.
King White, ó yá, ẹ fáwọn èèyàn láyè láti béèrè question lọ́wọ́ yín.
Abẹ́fẹ́, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ Abẹ́fẹ́.
Yeah. Okay, go ahead.
Abẹ́fẹ́, this question is for you, please. So you use iPhone.
Okay.
The initial understanding was it was one iCloud. And my question was, if it was one iCloud, both phones, both two phones, Damola phone, the one he is using that Adura sold to him, and the one with Adura, if they are both connected to one iCloud, both phones, since ó jẹ́ pé Adura ń rí gbogbo activities Damola from his end, and because they were connected to one iCloud, Adura should still have access to that same video on his phone at his base. Am I correct, Abefe?
So No, so to a certain extent, you know you're not correct. So let me explain it to you. Now I have an iPhone. I have about three Apple gadgets that are connected to the same iCloud. Okay.
Now, if you go to my deleted kini on my other devices, yes, you're able to get everything. Okay. Again, one of the things still were clouded for me nínú gbogbo kini is that I don't understand how Damola and Adura were using the same iCloud.
Okay.
That part is still unclear to me.
Let me explain. I use Samsung. And when I switched from the older model to the newer model, everything interfaced. Everything on the old one transferred to the new one. With my laptop, with my TV, everything interfaced. As soon as I put in my everything, sure you get. So I don't use iPhone. That was way, way back in Kindle. So my thing is, if that is the case, before Adura sold his phone, he probably, what about his contact? He did not type it in his contact. He probably mirrored it and transferred everything to this new phone. Am I correct?
Yes. And see, and that's why I said Supreme, Supreme.
Okay. So videos, pictures, my old pictures from tipẹ́ tipẹ́ tí mi ti gbàgbé, tipẹ́ tipẹ́, even transferred to the new phone. Videos tí mo ti ṣe tipẹ́ tipẹ́, 2020, kìíní 2020, ó transfer over because I use my phone for a long time. Because tí bá ti mọ owó ẹ̀mí kì í fẹ́ change phone. I'm not very good with technology. So mo pé, ah, picture yìí rè, oh my God, when I bought a new phone. So my thing is, when before Adura, I understand the part that he did not log off his TikTok account. I understand that. But when he got the new phone and mirrored it, everything transferred. So this video in question, ohun tó fi lè rí, ohun tó fi lè mọ̀ pé wọ́n ń lo TikTok òun bẹ̀ yẹn, then ó yẹ kó lè rí fídíò yẹn náà. So bó bá tiẹ̀ ti delete.
Let me tell you how it is different. So when you talk about when you do your King White, King White,
Sister,
King White, hold on, let her explain. You know, I didn't direct it to you this time.
So when When you do your transfer on a Samsung device, it's different to you buying a new iPhone and logging onto iCloud. Ó yàtọ̀. So now, what Adura probably would have done would have been, mo ti ta fóònù yìí, mo ti ra fóònù tuntun, màá kàn login sí iCloud fóònù tuntun. But Adura probably, I'm not saying this because I know, I'm just assuming now. It's not because I have so I don't have a relationship with Adura. I know nothing about this thing, but I'm just going by my knowledge of Yes.
No, we're just assuming and just yeah.
So by my knowledge, so sometimes when you buy a new iPhone, you just log into the iPhone, and once you log in, that's it. You can be logged on to 20 iPhones. Now you're the one, the owner of the iPhone has to know that for that other person not to have my personal information, my details, you have to then log out. So iPhone, when you log into a new iPhone, iPhone does not give you, the new iPhone will then tell you update this, update your Apple Pay, update your app, put the download this app, do this, do that.
So when he logged in, when he logged into the new iPhone, If I have a new, you sold your iPhone to me now.
You get that. The new iPhone. Yes.
When you log in and say update this, update this, update this, automatically the other one will log off.
No, it will not. So that's what I'm telling you, Supreme. It doesn't work like that. So I can show you a good example now. I have my other iPhone here. So on my other iPhone, every single app on this particular phone, tí mo fi ń bá yín sọ̀rọ̀ nísìn, is still logged on on my other iPhone. It is logged on on my iPad as well. I have the same app logged on on more than I have it on two iPhones, on one iPad. All of my devices, my face, all my socials are still intact. So that's what I'm saying. That iPhone on multiple phones.
On both phones. But wait, let us hold on, Abefe, ká máa ṣe díẹ̀ díẹ̀ because mi ò wà savvy when it comes to technology.
Supreme, hold on. Supreme, hold on. Supreme, hold on.
But what I'm saying is that these two, hold on, sir. These two, yours is easier. You are in the same house, same location, and same IP address. Now, these two individuals are in different houses.
It doesn't matter.
It should matter.
So your location,
Because I asked, I sent an email to somebody, a friend that works in iPhone company. Me you like iPhone, no? But he said that you can stay logged on if you are in the same vicinity, in the same house.
No.
Because as soon as you leave the same house, that means one IP address with the same account, iPhone, one IP, another IP address with the same TikTok account.
So Supreme, it doesn't work.
Plus, let me add, hold on, let me add a sentence then you can take it.
Supreme, Supreme, ẹ má da gbogbo kíní irú.
Hold on, hold on, King White, kẹ́ mo kàn ṣe fẹ́ understand technology ni mi tí fi case sínú ẹ̀. Now, nǹkan tí Yomi tún sọ ni wípé ẹni yẹn log off, ó tún wá log back in.
It's possible.
So tó bá ti log off yẹn, tó bá wá log back in yẹn, kí ni ó ṣẹlẹ̀ sí fóònù ti Àdúrà tó wà lọ́wọ́ ẹ̀?
So Supreme, well, let me explain it well again for you.
Please do.
Now, I have multiple devices that have the same social apps and everything on it. Okay. Now, I have saved my password on these multiple devices because Apple has what we call save password. You can either use your face recognition, you can use password, you can use whatever. Once your password is saved on a device, all you need to do when you want to log into that account, once you go to the profile, it tells you, it automatically puts your username, and under it, it shows you you just need to click on just that particular password that is already saved, and it automatically inputs the password on the app and you log in. That, like, literally. So now you can have it on. Why I'm saying location don't matter is this. Let me correct that real quick. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa IP and all that. So sometime last year or so, when I traveled, I went to mo lọ fún holiday. I had my tab at home and I traveled with two devices. So I remember that at one point I wanted to do a transaction, okay? And then ibi tí a lọ, where my friend took me, there was no network and all that. So I had to call home. And I had to say to my husband, "Ojo, ṣe lè bá mi login sí app mi kò kọ̀ sáré bá mi ṣe transfer ṣe kíní kan kíní kan." And then now said, "Ah, pé phone ẹ̀ gan ti ń ring láti like that. My phone, I've been getting a lot of notification on, whether it's Instagram or something." I said, "Yes, it's okay." Pé mo ti address ẹ̀. Ó ní à, kí n kọ́ òun bóun ṣe lè fi device yẹn on silence because ó kàn give notification. So while I was away, far away from home, okay, and I had two other devices that were active. The same device that I had at home was getting the same notification that, and I was, when I say far away, I was all the way in England. So Australia, England, look at the distance. And I was still getting the same notification on more than one devices. Now, another thing that makes me believe
And this was on one iCloud or two different iCloud?
one iCloud, one iCloud. And
Wọ́n nǹkan tí King White sọ fún wa lénìí ni pé two different iCloud ni.
Ẹ rí Sister Bẹ̀fẹ́, Sister Bẹ̀fẹ́, ẹ jẹ́ ń ṣàlàyé nǹkan tí òye Supreme fún yín.
Ó possible. I'm not gonna doubt that.
Ṣe rí, tẹ bá sọ fóònù yín nù, tẹ bá ní Gmail account ẹyọ kan, tẹ bá gbogbo nǹkan tí ẹ bá save sínú Gmail yẹn, tẹ bá log in ẹ padà sínú fóònù mi tẹ ṣẹ̀ rà, àwọn nǹkan yín máa padà wá. So ìyẹn yàtọ̀ sí ọ̀rọ̀ iCloud, ó yàtọ̀ sí ọ̀rọ̀ TikTok tó ṣẹlẹ̀ láàrin Àdúrà àti Dàmọ́lá. Ṣe rí iCloud méjì, reason tàdúrà ṣe ni pé ó ní iPhone 13, ó dẹ̀ ní iPhone 14 at the same time, ó ń lo méjèèjì pọ̀. Ó wá wò pé fóònù méjì ló wà lọ́wọ́ òun, kóun ta ẹyọ kan nínú ẹ̀. So ẹyọ kan tó tà yẹn, òun náà ló sì ní iCloud inú 13 yẹn, so kò lè kó méjì wọnú 14, ó ń lo ti 14. So ti 13 yẹn, òun ni Dàmọ́lá ń lò. Nígbà tó wá rí pé ó lò ó, ó ti ní access láti wọnú TikTok ẹ̀, ó ti ń fi fraud.
King White, ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀rọ̀ iCloud yẹn kí n share and Supreme, let me, I think that because when people listen to King White, people listen with some sort of bias, and it's okay because of course we're all on different sides. But let me explain how you can have two iCloud. The story may not be clear, and I appreciate people communicating that and saying, the story is not clear, it's not straightforward, there's more to it, you're hiding something. And that's fair because, again, you're on the other side, and I can understand, because if I were on your side as well, I probably would be doubting this. Now, from the story that I have heard so far, what I heard was that Adura has one iPhone. On that iPhone, he has a particular iCloud. He has another phone. On that other phone, there's a different iCloud. Is it possible? Yes. If I buy a new iPhone today and I don't remember the password that I have, because the iPhone also has this crazy thing with passwords where, me, I don't know, maybe it's me in particular, but I forget my password a lot. So now I have an iPhone that is functioning.
A different iCloud. I have another iPhone tí mo ṣẹ̀ rà, and I log in and I create a new iCloud. Ṣó ti yé yín? I create a new iCloud. You can have two iCloud. So now I'm not using 13 again. 14 yẹn ni mò ń lò jù. That's my most kini comfort. But I delete majority nǹkan tó wà nínú gallery mi. Jẹ́ n tà jàre. And then you sell it. It's very possible to sell a phone. I have sent a phone to someone in Nigeria, my family member, and I didn't log out of my iCloud. And as soon as they got it, they're like, "Oh, what's your password? Oh, you didn't log out, you didn't check any call." And I had to give them my password to log out. So, oh, you only lo iCloud, méjì. The story, see, and I just want to implore us all, because again, this is about someone's life and this is something that can condemn someone forever. Let us please keep an open mind. I asked King White, King White, am I right to any conversation? And I said, "King White, have you seen the video?" Because me, until I see the video, I can't speak on the video because I have not seen the video. Àfi tẹ́mi bá fi ojú mi rí o, but I personally will not defend a video that I haven't seen. So King White, you have one duty, and that duty is to go and find that video however you can. Yes, ọ̀rọ̀ yẹn wà ní court. Yes, it's sensitive. Don't be in contempt of the court. Don't talk about it too much. They are investigating. I get all of that. But you see, because again, this family have given us an open invitation to talk about anything that concerns justice for Mohbad or anything that concerns Mohbad. We have a duty to come out and talk about it. However, in talking about it, and make sure pay any facts fáwọn èèyàn, and you have a relationship with Adura. So in the absence of the video, King White, you have a fún yín ní assignment kan. Ẹ pé Àdúrà jókòó, kẹ́ bí Àdúrà, what exactly is the content of this video tí gbogbo ayé ń sọ? Kí ló wà nínú fídíò yìí gangan? Kí ni ìwọ rí? Is it a 10-minute video? Is it a 2 seconds video? Is it what exactly? So that tẹ bá wá síta, ẹ lè sọ pé ẹ à ní kẹ́ bá sọ pé ẹ Àdúrà said no. But I need yín láti sọ wípé mo ti gather information mi, mo dẹ̀ lè sọ fún yín pé bye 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 is the length of the video, bye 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 ni video yẹn ṣe jẹ́. But tẹ bá bọ́ta, tẹ bá ń fún àwọn èèyàn ní narrative pé ẹ̀yin náà ẹ̀ tí rí video, èmi gan mi ní believe nǹkan kan tẹ bá sọ. We have to be honest. Mi ní gbàgbọ́, màá rò pé èmi ti rí 1 second tí mo rí, ẹ̀yin ẹ̀ tí rí rárá, ẹ̀yin tá ẹ̀ tí rí yẹn lè fẹ́ wá defend ẹ̀. No, I am not gonna listen. I'm not gonna buy into it. So mo fẹ́ kẹ́ rí bí táwọn èèyàn ń bọ̀.
Sister Abẹ́fẹ́, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ get it right. Ṣe rí defend tèmi ò ń ṣe lórí ọ̀rọ̀ video or no video. Mo fẹ́ clear yín dáadáa. Nǹkan tó ń dùn èmi lọ́rọ̀ impersonation. Ó dẹ̀ jóun náà ni CP fi charge, ló fi charge Dàmọ́lá sí court pé why tí Dàmọ́lá máa impersonate Àdúrà. Òun ló ń dùn èmi, kò ń ṣe fídíò yẹn. Ṣe understand? Fídíò yẹn, nǹkan tó fi ń ká èmi lára tèmi ṣe fẹ́ rí ni torí ọ̀rọ̀ Yomi Fábíyì. Ṣe understand? Òun ló ṣe ń ká mi lára pé fídíò yẹn gbọ́dọ̀ jáde ká tiẹ̀ rí nǹkan tó wà nínú ẹ̀. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ sọ fún wa pé Dàmọ́lá delete ẹ̀. Tó bá delete ẹ̀,
King White, èèyàn kan ní ká béèrè lọ́wọ́ yín pé báwo ni Àdúrà ṣe ń gba, Tóyìn ṣe ń gba notification nípa iCloud yẹn tó bá yẹ pé different iCloud ló ń lò.
Tó bá jẹ́ pé different pé tó Ẹ jẹ́ kí n, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ló pe Àdúrà.
Tí mo ní nìyẹn.
Àdúrà ò mọ nǹkan kan pa ẹ̀. Kánú ń lo iCloud yẹn ni ó máa get notification tó gbà, kó ń ṣe ní orí fóònù ẹ̀. Àwọn èèyàn ló pè pé, ah, èèyàn kan fi fóònù ẹ̀ chat lọ bí báyìí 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 báyìí. Bó ṣe wá gbọ́ kinní yẹn, ó wá sáré login iCloud yẹn láti lè confirm.
Barrister Brekete, Mercy, jẹ́ kẹ́mi bọ́lẹ̀. Èèyàn kan tó ń jẹ́ Barrister Brekete fẹ́ wá sókè, so let's give someone else room.
Ó máa
Ó wá sáré nígbà tèmi béèrè lọ́wọ́.
Mo mọ̀ pé kò ń ṣe Brekete, but let's, ẹ má jẹ́ kí àwa kan kàn jókòó sí panel for too long.
No, ẹ hold on.
Let's give other people.
No, ẹ̀yin ò gbọ́dọ̀ etí bọ́lẹ̀.
King White, King White, King White.
Ẹ̀yin ẹ dúró.
King White, ẹ mọ white mo fi sọ pé ẹ
Káwa náà lè sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ mọ white mo máa sọ pé ẹ máa wà careful, very very careful. Not quiet long now. Ẹ ní pé Àdúrà ó ń gba notification, ó ń rí àwọn message tí ò yẹ kó rí.
Ẹ tí jẹ́ ń débẹ̀ yẹn, mo fẹ́ sọ̀rọ̀ débẹ̀ yẹn. Ẹ máa gbọ́.
Now ẹ ti sọ pé èèyàn kan ló pè.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí Sister Abẹ́fẹ́ ń béèrè ni pé báwo làdúrà ṣe get notification. Wọ́n pe Àdúrà ni pé wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ pé wọ́n ń fi fóònù ẹ̀ báyàn chat. Bó ṣe gbọ́ information yẹn lòun náà sáré login iCloud yẹn.
Kò sẹ́ni tó sọ wípé wọ́n fi fóònù ẹ̀ báyọ̀ chat, because nobody knew Adura sold the phone. The general belief is
Supreme, hold on.
Supreme, ẹ hold on, ẹ
hold on, the general
Supreme, hold
hold on.
belief was that was Adura.
on. Ẹ hold on.
So ta
Irọ́,
Ẹ hold on.
ló pè é?
no, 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 Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ là ń sọ fún yín.
Ṣe understand? Bó ṣe kọ́kọ́ pè ẹ máa gbọ́ mọ́mì àdúrà ló pè mí Sami Jojo ẹ dúró, ẹ jẹ́ ń délẹ̀.
King White, King White, King White, King White, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín bíbáyìí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín bíbáyìí.
Ẹ jẹ́ ń délẹ̀ náà.
Ṣẹ́rí tẹ ṣe ń defend, defend, defend yìí. Àdúrà ò kì í ṣe odi, and little do you know.
Not there. And I'm King White.
Àdúrà ò kì í ṣe odi.
People are recording. And ọ̀rọ̀ yìí máa ó máa this everything can be replayed at the courts.
Àdúrà ò kì í ṣe odi. Tẹ ṣe ń lọ síwájú, ẹ̀ ń lọ sẹ́yìn. Àdúrà ò kì í ṣe odi. Can't he come out and speak?
Everything can be replayed at the courts because ó dà pé ó tún ó ń change díẹ̀ díẹ̀.
It can't come out now. It will be in contempt of the court. Ọ̀rọ̀ yìí wà lẹ́yìn ó wà ní court.
No, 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 no. I mean, I mean this conversation we are having here now.
Please, Madam Mary's, good evening, everyone. Sorry to barge in to ask this question. King White, obviously, you're saying
No, Barrister, you met people here now. Àwọn tó wà níbí tẹ́lẹ̀ ńkọ́? Ní òun fẹ́ sọ̀rọ̀, àwọn tó wà níbí ńkọ́?
So what I was trying to say is pé because now the initial belief and story out there was that bí
Supreme, ẹni má bínú, ẹ jẹ́ kí Leo sọ̀rọ̀. Leo, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ kí Leo sọ̀rọ̀, ẹ̀jọ̀ nítorí
Okay, ma. Okay, ma.
Okay,
Thank you. Good evening, everyone.
Wọ́n ti ń pè King White.
Good evening, everyone here.
Yeah.
King White, I just have few message for you. Let me just introduce myself to you because I know we've met twice. We met at the press conference, the first one, and we met at the court. I was the lady on gold hair. Yeah, like you made mention of something that was it Damola did a video of confessing that he's the one that actually did the that sent the message.
Oh, Mercy found me. Ẹ ló ṣe ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín, sir.
Yeah, mo ń gbọ́ yín.
Ṣe rí tí nǹkan tó yẹ máa ń súyàn láti máa bá àwọn public sọ̀rọ̀ ni pé wọ́n like kọ́ máa twist nǹkan kọ́ dẹ̀ máa lọ́yàn fún un. Èèyàn tó bá ní interest nínú case yìí, ó wà ní court pé kó wá. Mo ń try láti explain nǹkan, wọ́n ń gba ọ̀rọ̀ mọ́ wa lẹ́nu bí pọ́n wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ ti rí pé àwọn èèyàn ń gba ọ̀rọ̀ mọ́yàn lẹ́nu bẹ́ẹ̀ yẹn, nǹkan míì ti wà ń bẹ̀ nìyẹn. Kò ń ṣe nǹkan tó le. Nígbà tó sọ fún àdúrà pé àwọn èèyàn rí i pé ó ń chat, àdúrà fẹ́ lọ wo alọ́ba Sàló. Time yẹn ni Sàló tiẹ̀ rántí, Tuesday ní ọjọ́ yẹn tí Sàló fẹ́ jáde. Ó fẹ́ try láti login sórí TikTok ẹ̀ lórí pé òun ò lè wọlé mọ́, pé èèyàn kan ń lò ó lọ́wọ́. Tóun náà ṣe believe kíní ẹ nìyẹn pé wọ́n ti ń lo kíní òun. Ó dẹ̀ get lẹ́sẹ̀kẹsẹ̀ pé Dàmọ́lá tóun ta fóun fún òun ló ń ṣiṣẹ́ burúkú yẹn immediately. Ó dẹ̀ pé mo ti ṣàlàyé fún yín níbẹ̀rẹ̀, but ẹ ẹ̀ nídàá tí máa lọ́yàn ní ọ̀fun kàkà kẹ́ lọ́wọ́ lọ́fun lórí ẹ̀ tí ò bá ti clear sí wa. Let's come to court. Wọ́n máa lọ sí court náà ní kíni court yín? Wọ́n máa lọ sí court ní They should come to court.
I was at court. Mi rò bóyá ẹ tún rántí fèsì mi.
So wọ́n á wá síbẹ̀ láti wá ṣe kíni láti wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Sir, mo wà pẹ̀lú yín ní court níjọ́ yẹn. Sir, kò sí sir, everything tó ṣẹlẹ̀ ní court
Torí pé ká kàn máa wá lọ́ra wa lọ́fun, ká máa understand ara wa, ká máa gbọ́ra wa yé.
Ṣé mọ̀ pé King White, ṣé mọ̀ pé ẹ lè jẹ́ kí mo text, mo message yín sìn?
lọ́jọ́ yẹn, I was there.
Ṣẹlẹ̀ ẹ mọ̀ pé ẹ lè jẹ́ káàdúrà sọ̀rọ̀? Ṣé mọ̀ pé ó máa sọ better?
No, àdúrà ò ní láti bá wọn sọ nǹkan kan.
Sir, ṣe
Ṣe understand? Anything tó bá fẹ́ sọ, á sọ ní court.
A sọ ní court, but ìjọ yẹn ń try láti defend ẹ̀ ní gbogbo àwọn àǹtà. Ẹ mọ̀ pé ká tó wọnú court, we were at the open court.
King White, ṣe ẹ̀ ń guide àdúrà ní báyìí lójú yín o. Ó léwu o.
Drop ọmọ ẹ̀ náà, ta ló drop?
No, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now. No, you guys don't, let's not talk like that. Pé
Oh, Mercy found me.
Ta ló drop Leo?
Mercy found me.
Ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ṣé King White jẹ́ ọmọ kékeré ni? Don't do that.
Ẹ má tiẹ̀ dá wọn lóhùn jàre. So anybody tó bá ní nǹkan kan tó bá ń ru lójú, èmi kàn sọ fún yín, ẹ sọ fún Yomi nígbà tẹnẹjọ́ ẹjọ́ ti wà ní court.
Mo ń gbọ́ yín.
So ẹ allow kí ẹ jẹ́ kí ìjọba ṣiṣẹ́ wọn, ṣe understand? So anything tá a bá ní akàn ọmọọmọ argue pẹ̀lú ra wa ń bí, ìyẹn ò yọ nǹkan kan, ìyẹn ò ní kọ́ nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká lọ sí ká lọ sí court.
Mercy, please, can I ask a question, please, Mercy?
Tó bá di kíní, ká wá fúnra wa listing, á lè yé wa dáadáa, á lè mọ gbogbo ọ̀rọ̀ yẹn. So statement ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá bó ṣe ṣẹlẹ̀. So tá a bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ míì. Àwọn tó dẹ̀ ń sọ míì yẹn, wọ́n ò bá wa rìn gbogbo rìn tá à ń rìn, wọn ò sí bẹ́ẹ̀. So mi ò ní ìdá tí máa bá wọn argue. So mo really appreciate everybody and I thank you, MFM, for giving me this opportunity, Sister Befe, Supreme, Sami Jojo, Bisense,
My irọ́ King White, dúró, má tí lọ, má tí lọ.
White, fẹ́ bá yín sọ̀rọ̀.
Barrister. Ìwọ mo dúpẹ́ lọ́wọ́ yín.
Hold on, King White, má tí lọ.
Thank you.
Má tí lọ, King White.
Like Aries equally said earlier, ó máa sá lọ náà ni. You came up to tell us in the public.
No, no, No. Don't sọ pé máa sá lọ ni. Just put your question to us.
No, don't say that now. Come on.
Don't say that, please.
I take it. I take it.
Èwo ló máa sá lọ?
Èèyàn ní nǹkan ṣe now. Every time téèyàn bá ti bọ́lẹ̀, ó sá lọ ni.
I take it back. Apology for that. That is fine.
Okay, thank you, thank you. Just ask your question and enlighten us.
When you said
That's fine.
Right, I probably, since he has gone, I'm probably going to enlighten us and give us a flashback. King White, when you came out, you said that Adura was receiving a notification on his phone, emails. That is exactly what you said. And there was screen recording for that. And now, on this platform now, you are not twisting it that it was not email, that it was a phone call from people. When people call you, they don't call that notification. They call it phone call to information. Ló máa sọ, you will not say, because that is what you said before. You said that Adura was receiving notification, and we all know it is true. If somebody tried to log in on your phone, they will test you even the phone modem that is logging in into your account. They will tell you. And number two, if you want to log in your same account on TikTok, they will send you a code, a verification code. At first, they will send you the 6 1, the second one will be 4, to verify that it is your account. And you made it clear to us that Adura sold the phone. On this live, what I'm listening to you, you were saying he has two phones with the same iCloud. And Abefe is trying to say that.
No, he never said the same iCloud. He said different iCloud. He never said that. He said different iCloud.
Well,
Yeah.
Okay, different iCloud.
Today he said different iCloud.
Okay, I'm not talking about.
Popular belief earlier was same iCloud.
I'm talking. I'm talking about his previous when he came out to. He made a video now. There's a video there. MFM. I will find it and we'll play it here tonight.
Yeah, hello, hello, Mercy found me.
So
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní kíní laughing emoji yẹn gan-an. Ẹ̀rín tí ẹ kàn pa mí ni. Give me that laughing emoji.
anyway, You said that Adura was receiving notification on his other phone because he bought a new phone.
Said what?
He sold the old phones and he did not log out.
No, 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 Don't misinterpret.
He did not. He did not. He did not log out.
He did not.
Can I land?
He did not.
Can I land, please?
No.
Can I land, please? Can I land? I'm not.
Okay.
I'm not. I'm not. I'm not. Tonight we're just having a conversation, and it's based on what you have said on this black app, not what I'm framing up.
Sorry, sorry. Who is this now? Ta ló ń bá mi sọ̀rọ̀ náà? Ta ló ń sọ̀rọ̀?
Brekete Gaza ló ń sọ̀rọ̀. Brekete Gaza ló ń sọ̀rọ̀.
Eh?
Ta ló ń sọ̀rọ̀, King White?
Sir?
Ẹ jọ̀ọ́.
Lagata ló ń sọ̀rọ̀, Lagata.
Oh, okay, Lagata. Okay.
So at the end of the day, it is what you came out to tell us that even you showed receipt on that day on your live show. I was there, I was listening to you. So now you're now saying that you're now Receipt pé ó ta fóònù fún Dàmọ́lá.
I show receipt. Receipt fún kíni ẹ̀, Lagata? Receipt, èmi kọ́ mo show receipt. Ṣó kọ receipt fún Àdúrà òṣìṣẹ́ computer village now.
Ah, ó fi hàn wá náà lórí No, ó fi hàn wá lórí fóònù náà pé there is transaction.
Ta ló ta ló fi wọn lórí fóònù? Receipt kọ́ nìyẹn, as in kan bá hàn owó tó send sí àdúrà ni.
Òun náà ni receipt, ṣe bó owó tó send tó fi ra fóònù ni receipt nìyẹn náà.
Ẹ máa clear dáadáa dáadáa, ẹ máa clear.
But it's the same thing, receipt náà ni owó ni ṣe bó owó ni the transaction ni owó receipt.
No, just just make it clear. Okay.
Okay.
All right.
Now you are not coming out to tell us that notification here was a phone call from people because anyway, if you want to log into your TikTok account, if Adura want to view or look at Oba Salo's live show with Adura logging out on the phone he sold to Damola or not, Adura will still be able to log in on that phone to watch Oba Salo. On my phone, I have two phones here. I have my both account logged in. I can be talking now on this platform now, and I'll be on the other phone in the comment section. I will still stay connected. You understand? So that Adura is saying Damola is impersonating him on my own personal understanding with what I know. I'm an IT, so I know that there is no way that TikTok will kick Adura out, even if Damola is using Adura's TikTok account to chat.
Now, the only way it will disconnect is if I'm on this live show now and I'm logging on two devices and I'm using the other phone to go on another person's panel, and it will automatically drop me from the one I am currently on, and it will log me on the second phone device that I'm trying to use. So it's just a simple arithmetic. This is information technology. It can't change. Nobody can change that. So me, I will tell you that if Adura has confirmed, let me land now.
Mr. Lagata, will you be able to help us to retrieve the video?
Don't let me forget my line of thought, please. If Adura has confirmed on the press conference day that he knows about the video, that there is an extended, it's about 10 minute video, and there is no way iCloud tó bá ti sign out to sign in, ó yìí máa save on the cloud. And the phone, even if it's been deleted, as long as the police have the device, they can retrieve all videos from the day that phone was purchased and on the Thursday, the first video was made on that phone. So that is not a big deal. And once Adura confirmed that he knows about the video and that the third person in that video, he knows the person. He wasn't forced, he wasn't under any duress. He was even the one that mentioned it, that I know about the video and the video is more than 3 seconds. It's up to 10 minutes.
Barrister, what if it's not backed up into his iCloud?
And my sister, if it's not back up on the iCloud, a phone forensic would determine, will pull that video out. The only way the video will not be pulled out is if the device is not available. And the phone forensic will only do forensic on text messages, WhatsApp messages, email address, and stuff like that. But the device is there at the police station. So phone forensic will pull out everything on that device. You understand?
Mr. Lagata, quickly, Mr.
So me, I just saw, I saw discrepancy in what
Lagata, quickly, quickly. Can I interject you quickly, right? Now, if you have iPhone, right, and you've lost
Interject. Don't interject.
memory, let's say your phone is 50.
Jagunmolu, please hold on. AB came here before you.
Okay.
Don't interject.
Jagunmolu, please hold on. Please hold on.
You know what I want to say? It's so straightforward. When you are switching from one iPhone to another iPhone, you have option of transferring your file. And when you are transferring, it asks for your email password, including the password on the previous phone. So the question I want to ask King White now is, did Adura just give the phone to Damola without transferring any of his file? Like, did he just hand over a phone with his iCloud to Damola without transferring it? Because after transferring on iPhone, you will still have both the phone, the two copies will still be there. An iPhone will now give you option that another device is dictated. Do you want to delete the iCloud on this one? So it's now a choice for you to leave the iCloud on it. To leave the
AB system. Remember, he's using the two phones.
No, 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 no. No, AB, that is very wrong.
He has two phones.
No, no, no. No. So you put the two phones, you put the old phone and the new phone beside each other.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́, see, King White, ẹ bá wà ń bẹ̀.
Sammy Jojo, hold on, please.
Yes.
You put the old phone and the new phone.
And the new phone, yes.
You put them beside each other.
Each other, yes.
He then transfers the file.
Then transfer the files.
So you do not need, no, you do not need to put in a code or password. No.
No, sometimes it
The only thing,
It doesn't it doesn't just transfer
requests for the Gmail password.
AB system.
itself. Oh. It doesn't just transfer itself.
So in the past, in the in the last in the last year
You have to hello.
Madam Abefe, I sell phone.
or two.
I sell phone. That is what I do. I do transfer of iPhone.
Ẹ mà, hold on
Basically,
Okay.
please, hold on please.
two phones.
King White, King White, Abefe, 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 can you please bring King White back on live?
Madam AB system, I am telling you that in the past year or two, to transfer a file, you just need to put it beside each other.
Let
That's all. You don't need to put code, password, whatever.
Can I show you an example? What you're saying, AB system, that's an old version.
Madam Abefe, do you do you
They don't do that anymore.
okay?
That's an old version. You can just, put the phone next to each other or just, do it through the barcode.
That's an old version AB system. You don't do that anymore.
You don't
Yeah,
No,
have to go through all that anymore.
literally.
Point.
What you are not getting is this.
Hold on, please.
What you are not getting is this.
At this point in time, yeah, AB, AB system, AB system, hold on.
Once you have an iCloud account on that phone, once you have an iCloud account on that phone, It will still demand for your password on the new phone.
AB system. AB system. AB system.
Madam, it doesn't do that.
Hold on, please. Hold on, please.
You can do it with just the barcode.
Hold on, please. King White.
That's what we're saying.
King White. King White.
Okay.
Please, at this point in time,
Your way, the way you said it also works.
Mike is not in the panel anymore.
Nǹkan tí mi kàn fẹ́ sọ ń sìn ní quickly ni wípé I even don't care.
I want him to come back. I want him to come back.
The content of the text message is what I am after.
Hold on, please.
Wunmi pushed my brother and he hit his head on the floor.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè hold on. Supreme, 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 Supreme.
Ẹni tó type ẹ̀ o, Àdúrà ló type ẹ̀ o, Ghost ló type ẹ̀ o, Dàmọ́lá ló type ẹ̀ o, it's irrelevant.
Ẹ hold on, ẹ hold on. King White, tẹ bá wà ní panel, ẹ máa gbọ́ ti tèmi.
Wunmi has been indicted.
Ọ̀rọ̀ ti tèmi máa ń dàbí sọ. Ọ̀rọ̀ ti tèmi máa ń dàbí ìsọkúsọ ni. King White, Supreme, hold on, Supreme, hold on. At this point here, we are going back and forth, back and forth. You are a spiritual man. Let Adura and Damola, let them go and drink omi ayélálá. Ẹ lọ gbé omi ayélálá kalẹ̀. Ṣebí spiritual man ní.
Sami Jojo, oh, Jagunmólú ti bọ́lẹ̀.
Ẹ jẹ́ kó mu omi ayélálá.
Sami Jojo, please hold on. Ẹ má ti jẹ́ ká lọ sí gbogbo bẹ̀yẹn.
Ó ti ń sún èèyàn. It's getting tiring.
Ṣe bẹ́ẹ̀ nìkan ló kú? Ẹbí Mohbad ti kú.
Sami Jojo, no.
Ṣebí ẹ tó ṣebí wọ́n fẹ́ mọ kú tó pa Mohbad ni.
Àbí let them go and drink omi ayélálá now.
Kò sẹ́ tó ní sọ̀tòrí wọ́n ta fóònù, wọn ò ta fóònù. Ká ní Mohbad wà láyé ni, wọn bá ta fóònù 100, kò ká anybody now. Nítorí pé Mohbad kú, wọ́n wá kú tó pa Mohbad ní ọ̀rọ̀ fóònù fi ń jáde now.
Bison, ṣé fóònù ló pa Mohbad ni? Ṣé fóònù ló pa Mohbad?
Ṣé ṣé wedding ṣé wedding náà ṣe sínú ṣé wedding náà ṣe ń ná fídíò náà wà nínú fídíò ni? Tẹ́ pé wedding Mohbad àti Wùmí ló wà ń bẹ̀, kò sí táwọn yẹn ò ní trust sínú ẹ̀ náà. Ẹ wọ, ẹ kúrò lórí ẹ̀ jàre.
Bison, see, King White, èmi ń bá yín sọ spirituality, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ jẹ́ kàdúrà momi ayélálá, ẹ jẹ́ kí Dàmọ́lá momi ayélálá. It's simple.
Ẹ stop omi ayélujára jàre. Èwo ni kádùrà mú mi ayélujára kí gbàgede mú? Ah, ah.
O okay, kàdúrà
Sami Jojo, ẹ má ti sọ yẹn.
Okay, mi ní sọ yẹn mọ́, mo ti gbọ́ ti tèmi.
MFM, do you know what? Sami Jojo said two things. Wọ́n ní pé at first he was trying to get into Pella's life, and then wọ́n sọ pé èèyàn kan ló ń rí notifications pé bóyá people are reaching out to him. That's the part I don't get. That's part yẹn I don't understand.
The whole thing is not straightforward with me, as in gbogbo explanation yẹn kò fi bẹ́ẹ̀ wá straightforward pẹ̀lú mi, but ká ṣáà máa wò náà.
MFM, you asked a question. Wọ́n nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n Àdúrà lọ gba, ó lọ detain Dàmọ́lá. Okay, now Dàmọ́lá ò should you know pé, okay, let's assume what King White, let's just visualize it. So when Àdúrà got the call, ó lọ sí ṣùgbọ́n pé Dàmọ́lá ò tí ì lè mọ̀ pé Àdúrà ti get the call, so wọ́n lọ arrest Dàmọ́lá. That means at the time of the arrest, the 10 minutes video was still intact. So wọ́n dẹ̀ ní pé ní ọ̀gànbọ̀ ọlọ́pàá gba phone. So at what time ni Dàmọ́lá tún wá wà in possession of the phone tó tún wá fi wá delete video yẹn? Because okay, èèyàn kan pè mí lórí aago sí pé, "Hey Supreme, èèyàn kan lo àkáǹtì yín níbì kan o." Mo dẹ̀ kọ́ ọlọ́pàá dání, mo lọ lu ẹni yẹn mọ́lé, mo dẹ̀ ọlọ́pàá dẹ̀ gba fóònù yẹn. That person did not know I was coming. Okay, that person did not know I was coming. Gbàtọ́ ọlọ́pàá dẹ̀ tí wàá gba fóònù yẹn and ọlọ́pàá is now in possession of that phone, at what time or point did the stuff now got deleted? Because Adura wá sí conference uninvited or invited and said 10 minute video ni. So I don't understand. I mean, I just like logic. Gbogbo technology yẹn ó wà complicated fẹ́mi díẹ̀. Mi ní parọ́. Ní tèmi kàn mọ̀ ní, logically speaking, hello Supreme, MFM ń lo èèyàn kan fún èèyàn kan, MFM ń lo fóònù MB kan o. Okay, mo dẹ̀ gbé ọlọ́pàá dání. You did not know I was coming. Ọlọ́pàá débẹ̀, ọlọ́pàá gba fóònù ọwọ́ ẹ̀. Ẹ báwo wá ní kíní túnṣe wá wà deleted? Because you didn't know I was coming. They took him off guard. Torí content lèmi wà after, mi tí ẹ kíá nípa impersonation. The indictment of Ọmọ́wùnmí pé Ọmọ́wùnmí pushed my brother, he hit his head and he died. Ìyẹn nìkan lèmi wà after. That is indicting statement in the face of the law. Ìyẹn ló kàn mí.
Ìdókòwò yẹn kò kàn mí rárá rárá rárá. And I strongly believe ìyẹn náà ló kan Yomi. Ìyẹn ni kò ṣe sí pé ó lọ tó bá dẹ̀ ní pé ọ̀rọ̀ case yẹn ti wà ń court, case yẹn ti wà ń court, case impersonation ló ṣì wà ń court láàrin Dàmọ́lá àti Àdúrà. Ìyẹn ò kan Yomi. Ó dàbí ẹni pé kí èèyàn kan sìn kán wá jalè nílé mi. Let me say Lagata came to my house with a forerunner.
Irọ́, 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 use another person's name.
Wait, let me say Sammy Jojo. Let me say Sammy Jojo now came to my house to rob.
Ẹ̀ka ẹ̀ka ẹlòmíì sọ̀rọ̀, ẹ̀ka fún ẹlòmíì láyè kan sọ̀rọ̀.
Mo kàn fẹ́ sáré sọ eléyìí ni mo dẹ̀ máa sọ tán. Let me just say Sammy Jojo torí máa drop. Sammy Jojo came to rob in my house with a RAV4.
No, not Sami Jojo. Say Temi, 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 Temi.
Okay, let me say I go.
Temi came to your house.
Let forget Temi, get ká sọ̀rọ̀ gidi sí. Let me say I went to Sammy Jojo's house to go and rob. Okay, I went there to go and rob with a RAV4 or with any car, maybe Highlander, whatever car tí mo gbé lọ. Tí Sammy Jojo bá fẹ́ report fún ọlọ́pàá, á ní, ah, the plate number that came to rob is ABYTTT. Ká wá sọ pé, ah, that car is stolen o, má dárúkọ car yẹn mọ́ o, torí wọ́n jí car yẹn náà ni o. Sammy Jojo will still not change his statement. Kò bá fẹ́ sọ ní ọ̀túnla mẹ́wàá, car tó wá jí nǹkan nínú ilé ẹ̀, ABY TTT ló wọ́n máa dárúkọ. Even though tọ́lọ́pàá bá sọ pé even that car gangan was stolen, it will still remain forever with him pé plate number tó wá jalè ńlé òun lélẹ̀. So if Yomi is still saying pé the handle that sent him a message is Adura, he is not breaking any law. He is not. Bí àwọn King White wọ́n ṣe ń try, he is trying so hard to change brain, people's brain, but that's kò work bẹ́ẹ̀. You do things legally, and until now, this same Damola, when they got to court, pleaded not guilty, but you want the public to already assume he's guilty and we should be dragging his name. You are saying he confessed a crime he confessed to, yet he's saying it's not. You are saying he confessed to it. Ó ń sọ fún wa pé sẹ́, ó ń sọ pé òun kọ́ lòun ṣe. That is not what guilty means. So this is why tó ṣe jẹ́ pé King White and he and co are trying to change our orientation, but that is not the position of the law. Me, I will always come from what is the provision of the law. What is the law saying in this case? MFM, A, A, P, A, B, C, T, T, T tó wá rob yẹn, mọ́tò yẹn ló máa tẹnu mọ́, because oh, give a shit bóyá that car itself is stolen. Oh, it's none of your business. Your business is ẹni tó wá, ẹni báyìí ló wá, plate number báyìí ló gbé wá. That is all that matters to you. Ọlọ́pàá ló máa mọ̀ bóyá the mọ́tò yẹn is stolen or not stolen, even though ẹni tó ní mọ́tò eventually went to declare the car stolen, you will still insist pé plate number tó wá rob mi lélẹ́yìí. That's it.
Thank you, Supreme. Yeah. Who else want to go? Ta ló fẹ́ lọ?
Yeah. Hello?
Bẹ́ẹ̀kẹ́tẹ̀, who is there?
Hello? Are we?
Awíkoko, ta ló ń jẹ́ Awíkoko?
Yeah, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ta ló ń jẹ́ mi náà ni?
Ṣó fẹ́-
Ọlẹ́jọ́, má wàá
Ọlọ́run, Ọlọ́run nìyẹn.
Kí ló dé tó fẹ́ lé I was here yesterday.
He was there yesterday. Yes, I'm
Ọlọ́run tí
What do you mean by ṣe bọ́lẹ̀ jọ?
He was there yesterday, MFM.
Kí ló ní bá kí bọ́lẹ̀ jọ?
Ah,
Kí ló ní bá kí bọ́lẹ̀ jọ?
Lélẹ̀ ni.
Èmi lọ́lọ́run. Ọlọ́run ló wáyé, Ọlọ́run ló fẹ́ sọ̀rọ̀.
Ẹ má máa bẹ
Àbàtì Awíkoko náà.
Àbàtì kọ́ o, èmi ni èmi ò mọ ẹni tó ń jábàtì, èmi lèmi kọ́ wà ní tèmi.
No, MFM. Àwọn àtàbàtì lọ́jọ́ fà á lánàá náà kò ṣàbàtì.
Ah, ẹ máa sọ̀kọ́ tẹ̀ ń sọ. Ah, ẹ má bínú. Mo ò bí Àbàtì.
Oh, okay. Oh, okay. But
Ta ló drop wọn now? Don't drop. Kò ń ṣàbàtì. Ah, why you drop am? Ah, ó ń ṣàbàtì. Come back again. Mo bí àbàtì ni. Why you drop am na? I still dey talk to the person. Awíkoko, ẹ máa padà bọ̀ jàre.
Ẹ̀yà wí kókó, mo ń gbọ́ yín.
Yeah, what I say in this case is it's so simple. I don't know why people are just stressing it. Yeah. King White, fóònù tí bọ̀bọ̀ yẹn tà fún ọ̀rẹ́ ẹ̀, ìjọ wo ló tà fún? Ṣé bọ́ọ̀ yẹn ò login pẹ̀lú iCloud títí ẹ̀ láti ìgbà tó ti tà fún ni? Ṣé ó kọ̀ fílẹ̀ ó ń fi iCloud àdúrà lẹ̀ sórí fóònù yẹn láti ìgbà tó ti tà fún? Number one. The number two, right? Àdúrà ń rí i pé wọ́n náà rí i pé wọ́n ń lo, ó ń lo fóònù, ó impersonate òun. Ọlọ́pàá dẹ̀ mú Dàmọ́lá. Àdébìn pé Dàmọ́lá ti delete fídíò yẹn ni. Dàmọ́lá, kò sí nǹkan tí ọlọ́pàá fẹ́ fi hold Dàmọ́lá down ní first police station tó kọ́kọ́ lọ. So definitely wọ́n rí nǹkan tó lè fi hold Dàmọ́lá, which is the video on that phone.
Wọ́n bá tiẹ̀ delete fídíò yẹn, ọlọ́pàá mọ̀ sí.
Inú wọn tẹ̀ lè wọn ò lè delete tèmi bá jẹ́ gbọ́ gbọ́ tèmi listen, ẹ gbọ́, listen, ẹ tẹ̀ gbọ́ tèmi, ká tẹ̀ ká má jẹ́ ká ronú kọjá lọ sí ibi tí ò yẹ ká ronú.
Ọlọ́pàá mọ̀ sí because wọ́n sọ
Èmi ń sọ sí pé tèmi bá commit irú crime yẹn tí mo dẹ̀ kí n tó dé police station tí mo ti delete ẹ̀, kò sí baba ńlá kó èèyàn kankan tó máa mú mi tó máa ní èmi lèmi impersonate, because they didn't see that video or they didn't see that text message on the phone with me. So ohun tó lè mú ọlọ́pàá hold it down ní Ọ̀gànbọ̀ police station, that means they saw the video and the text message on that phone. So now òyìn ló fi mú Dàmọ́lá tó fi hold, tó fi lè hold it down, because tó bá pẹ́ wọn ò rí ni wọn ò ní lè hold it down, ó máa deny ẹ̀ ni. So now why would they now want to come again with another story pé video àti nǹkan kan ti wà deleted? That's crazy. I don't know what is going on. Àbí I don't know kí ni Nàìjíríà yóò yé èèyàn.